Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá rere ni, àdánrara ni bàbá tí mo gbójúlé. Kì í dójú tì ní rárá, kì í fi ní ṣẹ̀sín ṣẹlẹ́yà rárá o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Lọ́ba tó ń pa mí mọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ewu gbogbo pátápátá ló ń kó mi yọ o. Èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga. Èmi kò lè ṣe kémi má yin Olúwa lógo. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi ò rò ohun tó lè dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn o. Èmi ò rò ohun tó lè dí mi lọ́wọ́ láti gbé bàbá yẹn ga o. Òun lọ́ba tó gbé mi lékè nígbà gbogbo. Àánú rẹ̀ ló sọ mí dọmọ tó sọ mí daṣẹ́gun o. Òun ló ṣe mí ní àlàyé ọkàn tó ń fakọyọ o. Kí ni ó wá lè dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn o? Èmi kò mọ̀ rí rárá títí lèmi ó mọ yín lógo. Èmi kò mọ̀ rí nígbà gbogbo lèmi ó mọ gbéga o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan oh. Ọpẹ́lọpẹ́ rẹ, olùgbàlà ayé, ìwọ tí ó bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run tó wá wá sáyé ẹ̀ṣẹ̀ yìí láti pa iṣẹ́ èṣù run pátápátá. Ọpẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run ayérayé, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá ti ṣe mí ṣíbàṣíbọ̀, ọpẹ́lọpẹ́ rẹ. Bàbá rere o, ọpẹ́lọpẹ́ rẹ. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ. Ìwọ ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá. Ọpẹ́lọpẹ́ rẹ o, nínú ayé mi, nínú iṣẹ́ mi o, nínú ìrìnàjò mi gbogbo, nínú ìdílé mi. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá ti fi mí ṣẹlẹ̀ yà wò gbogbo ọ̀nà. Ọpẹ́lọpẹ́ rẹ o, ọba títí láé. Alágbára ńlá, ọba agbanilágbàtàn, ọba tí ń gbanilà Nínú ewu gbogbo, lọ́wọ́ àwọn alágbára tán lágbára jù ní lọ. Ìwọ lèmi gbéga nítorí ọlá rẹ mọ̀ ni o. Agbára rẹ ni tí mo tún wà láàyè, wà láàyè lálàáfíà ara o. Ọpẹ́ lọ́pẹ́ rẹ o. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbá ṣẹlẹ́yà mi o, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ó mà ṣe omi, bàbá rere o. Ó mà ṣe omi, ọba ayérayé. Ó mà ṣe omi o, Jésù olùgbàlà aráyé o. Ó mà ṣe omi fún àánú rẹ láyé mi tó mú mi yan fàdà nígbà gbogbo. Ó mà ṣe omi o, Jésù mi o. Ó mà ṣe omi fún orúkọ rẹ tó ń gbé mi ga, tó mú mi tayọ, tó mú mi ṣe rere ní gbogbo ọ̀nà, mo júbà rẹ o. Ó mà ṣe omi, Jésù mi o. Ó mà ṣe omi, Jésù mi o. Mo yìn ọ́ lógo. Ó mà ṣe omi ní gbogbo ọ̀nà o. Ó mà ṣe omi. Ó mà ṣe omi, ọpẹ́ èyí ògo ni mo mú wá fún ọ. Ó mà ṣe omi fún oore sísun, fún oore jíjí, láyọ̀ àtàláfíà, fún ààbò tó dájú tó nípọn tó gbòòrò mo ní. Mo mọ rírì ni mo ṣe mọpẹ́ ìyìn ògo wá fún ọ o. Ó mà ṣeun mi o, ayérayé o. Ó mà ṣeun mi, Jésù mi o. Ìyìn ògo ọpẹ́ mo mú wá fún ọ. Ó mà ṣeun mi, bàbá rere o. Ó mà ṣeun mi. Ọpẹ́ yóò yẹ ọ́ o, bàbá mímọ́. Ọpẹ́ ló yẹ ọ́ o, àtóbi jùlọ. Èmi máa pẹ́ èyí mi wá fún ọ o, bàbá tẹ́wọ́ gbà o. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá rere. Fún ìfẹ́ tó ga tó tayọ tó fi ń bá mi ṣe gbogbo lójoojúmọ́, tó fi ń pẹ̀lú mi nínú àjò mi gbogbo. Ìjáde ìwọlé mi ó ń já sí ìbùkún, ìgòkègbodò mi ó ń já sí ìbùkún. Ìwọ ló jẹ́ káyé kó ṣẹlẹ́yà kó fi mí ṣẹ̀sín, bàbá o. Ọpẹ́ ló yẹ ọ́ o, Ọlọ́run mímọ́. Ọpẹ́ ló yẹ ọ́ o, alágbára jùlọ. Mo mọpẹ́ ìyìn ògo mi wá fún ọ bàbá rere. Gbọ́ ọpẹ́ gbà yìn mi, ọba ayérayé. Ìwọ tó kún fún ìfẹ́ tó ga tó tayọ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, tó wá ń fa ayé àwa àyànfẹ́ dára ire nínú ìfẹ́ rẹ tó ga jùlọ tó tóbi jùlọ. Ó ṣé bàbá rere o, arúgbó ọjọ́. Ọpẹ́ ló yẹ ọ́ o, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìyìn ògo ló yẹ ọ́ o. Gbọ́pẹ́ gba ìyìn mi tí mo mú wá fún ọ bàbá rere o. Ọpẹ́ ló yẹ ọ́ o, ọba ayérayé. Jésù o ṣé o, ọba aláyọ̀, ó mà ṣe gidi gan o. Jésù ó mà ṣe o ní gbogbo ọ̀nà o. Ọba aláyọ̀, ó mà ṣe gidi gan o. Ìwọ la fúnni má ṣìrègùn o. Ìwọ la kọ̀ má tìkà lẹ́yìn. Ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání rárá o. Jésù, mo yìn ọ́ lógo. Ọba aláyọ̀, ó mà ṣe. Jésù, mo mọ́pẹ́ wá fún ọ. Ìwọ ọba aláyọ̀, mo yìn ọ́ lógo. Jésù, mo mọ́pẹ́ ìyìn wá fún ọ. Ìwọ ọba aláyọ̀, mo yìn ọ́ lógo. Ìwọ la fún ní má ṣìrègùn. Ìwọ la kọ̀ má tìkà lẹ́yìn. Ìwọ la bá ní múlẹ̀ tí kì í dání rárá rárá o. Jésù, mo yìn ọ́ lógo fún títóbi agbára rẹ láyé mi lójoojúmọ́. Ìbà rẹ, Jésù o. Ìbà rẹ, ọba àwọn ọba. Ìbà rẹ, akiri ṣoore o. Ìbà rẹ, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ẹlẹ́rù níyìn, mojúbà rẹ, ọba àwọn ọba. Ìbà rẹ, Jésù o. Ìbà rẹ, ìwọ tí gbogbo agbára ọ̀run àtayé ń bẹ ní ìkáwọ́ rẹ o. Ìbà rẹ, ìwọ tí a gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Ìbà rẹ, ìwọ tó jẹ́ pé lórúkọ rẹ ní gbogbo eékún wólẹ̀ pátápátá. Ìbà rẹ, ìwọ tí o kú fún ìgbàlà aráyé pátápátá o. Ẹlẹ́rù níyìn, ọba àwọn ọba, èmi ń wólẹ̀ fún ọ, mo yìn ọ́ lógo. Ìbà rẹ, Jésù mi, ìbà rẹ, ìbà rẹ, Jésù ọmọ Mary, ìbà rẹ, ìbà rẹ, Jésù ọmọ Ọlọ́run o, ìbà rẹ, ìbà rẹ, Jésù olùgbàlà aráyé, ìbà rẹ, Jésù, ìbà rẹ, ìwọ tó fi ra rẹ ṣèrúbọ tí kò sí àfiwé rẹ̀ rárá, ìbà rẹ, ìbà rẹ, ìwọ tó ń ṣohun gbogbo tí kò sí ìdádúró, ìdíwọ́ fún ọ rárá, ìbà rẹ. Porúkọ Jésù.
Lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ó mú mi bẹ̀rẹ̀ oṣù àtàlàfíà. Òní tún ní 15 oṣù, èyí tó dá ọjọ́ tó dá oṣù sí méjì, agbára rẹ mọ́ ni. Èyí fún ìyókù tó tún kù nínú oṣù yìí, agbára rẹ náà tún ni pàtó fi ṣeré nínú rẹ̀. Mo yọ̀ fún sísùn, fún jíjí, mo yọ̀ fún jíjẹ àti mímu, mo yọ̀ fún àlàáfíà àti gbogbo rẹ̀ ọkọ̀ ọ̀jọ̀kan ìtọ́ ń ṣe fún mi tí kò lọ́kà. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé àtìlẹ́yìn òtítọ́, àtìlẹ́yìn òdodo. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́ fún dídára rẹ síbi. Ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi fún dídára rẹ síbi nígbà gbogbo, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí ní 15 oṣù, èyí ọjọ́ tó dá oṣù sí méjì rẹ, bàbá, àìní ìbẹ̀rẹ̀ àìbẹ̀rẹ̀ àti ọjọ́ kìíní sí tóbi ọjọ́ tó ní, agbára rẹ mọ́ ni. Àìláti òní tí ọjọ́ tó parí oṣù, agbára rẹ mọ́ ni. Àìní gbogbo rẹ̀ àjọ ayé mi, agbára rẹ ni o bàbá. Àní gbogbo fún àlàáfíà, àní fún ìgòkè ìdógódò mi, fún ìwọlé ìjáde mi, fún jíjẹ àti mímu mi, wọ Ọlọ́run mọ́ ni. Àní wọ ayérayé ni Jésù Kristi. Gbogbo agbára ayàtọ̀ oníkà ló ṣe èyí. Mo sọ pé ẹ̀mọ̀ ṣe mẹ́ta kan, ẹgbàá ọpẹ́ àti èmi ológunjọ, ẹgbàá ọpẹ́ àti èmi fún sísùn àní fún jíjí àní fún àlàáfíà àti ẹgbàá gbogbo àti ibi àti àtàwọn ọmọ àti gbogbo àwọn ìfẹ́ gbogbo ní gbogbo àyè wa tẹ́ ṣàgbára ṣe pé nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tẹ́ sì mú ẹkẹ́ni kọ̀ọ̀kan mọ̀ wà ní àtàlàáfíà, èyí tẹ́ ń fi agbára ayé ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògùn, tẹ́ fi gbé wa ga, tẹ́ sì fi tó ẹnì kọ̀ọ̀kan wa nínú ìgbà gbogbo. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mọ́ ayé rẹ bàbá. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí lè gbẹ́bọ̀ tí mo gbọ́gà ní mo fògo fògo ayé rẹ, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 37, ẹsẹ̀ 50 dé 52. Matthew orí 27, ẹsẹ̀ 50 dé 52 rẹ̀. Jésù sì tún kígbe ní ohùn rara, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Sì wò, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀. Ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán, àwọn isà òkú sì ṣí sílẹ̀. Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn ní sì jíǹde. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù èyí tí í ṣe 15 oṣù èyí tí a wà nínú rẹ̀ ní ọjọ́ tòní. Ògo ni fún orúkọ rẹ ayérayé, ìbòjú gbogbo fàya, ilẹ̀ mì tìtì, àwọn àpáta fọ́ nípa ìfẹ́ rẹ tó tayọ. Mo wá di ẹni tó tóbi, mo wá di ẹni tó ti inú ògo kan bọ́ sínú ògo. Ògo ni fún orúkọ rẹ ayérayé, ìbòjú gbogbo fàya, ilẹ̀ mì tìtì, àwọn àpáta fọ́ nípa ìfẹ́ rẹ tó tayọ. Mo wá di ẹni tó ti inú ògo kan bọ́ sínú ògo. Ìwọ náà lónìí, ǹjẹ́ o gbàgbọ́ wípé kí ni nípa ìfẹ́ tó tayọ Ọlọ́run èyí tó ní sí ọ ló fi jẹ́ tó sì kí ni tó ń ti inú ògo kan bọ́ sínú ògo kan, inú ìgbéga kan bọ́ sínú ìgbéga kan, inú àṣeyọrí kan bọ́ sínú àṣeyọrí kan? Pé àwọn kan mọ̀ sọ pé àṣeyọrí wo, kí ni àṣeyọrí wo làwọn ṣe nígbà táwọn ṣe kí ni táwọn ò rówó jẹun. Gbọ́, lóòótọ́ ò rówó jẹun, ṣùgbọ́n òun ti inú ìgbéga kan bọ́ sínú ìgbéga kan, inú àṣeyọrí kan bọ́ sínú àṣeyọrí kan, inú ògo kan bọ́ sínú ògo kan. Àpẹẹrẹ, òun sùn tó ń jí, òun rí ọjọ́ tuntun ní gbogbo gbà, ògo tuntun mi ló tún rí yẹn. Ògo tàná ó yàtọ̀ sí ògo tìtòní. So eléyìí tọ́pẹ́, ó jọ pẹ̀lú láti yin Ọlọ́run lógo. Àwọn kan ni wọ́n rí ògo ọjọ́ tìtànà, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti rí ògo ọjọ́ tìtòní. Àwọn sọ pé ìgbéga wo ló ní nígbà gbogbo? Lóòótọ́ o ò rówó jẹun, o ò rówó mu, o ò ra sọ̀wọ̀, ṣùgbọ́n má gbàgbé pé o ò rí níhòhò, ebi ò sí pọ́ débi wípé kí ni ọlọ́mọ jẹ nínú kọ́tà tó ní kò tó, ṣùgbọ́n pé kọ́ mọ́ rí pẹ́ẹ́pẹ́ kọ̀ yẹn lábẹ́ bó ti wù kó rí, òórí kan fi sẹ́nu. Ó ti inú ògo kan bọ́ ní ògo kan, inú ìgbéga kan bọ́ ní ìgbéga. Àwọn kan ni wọn ò rí nǹkan kan pàápàá, kọ́dà gan bí wọ́n tún lọ nínú gbalẹ̀ nínú kọ́tà gan, wọn ò tún rí nǹkan kan.
Ìwọ wà bóyá nínú títí ẹ̀yin ìwọ tó ẹ̀yin tẹ́ wà nípò àìsàn, tẹ́ wà ní dùbúlẹ̀ àìsàn, ẹ̀ ń wò wípé ìgbéga wo lẹ ní, àbí inú ògo wo lẹ́ ń ti inú ògo kan bọ́ inú ògo wo lẹ́ ń ti inú ògo bọ́ inú ògo náà. Gbọ́, ọ wà lọ́sípítù, ò ní àǹfààní àti lè mọ sanwó hospital, láti lè mọ ra ògùn tí wọ́n kọ, láti lè mọ sanwó tí wọ́n fi ń tọ́jú rẹ, láti lè mọ sanwó bẹ́ẹ̀dì tó sùn lọ́sípítù. Òun ti inú ògo kan bọ́ inú ògo kan ni o. Òrí àwọn ènìyàn láti àmọ́ sí kíni, láti àmọ́ bí ọwọ́ òrí ẹ̀, láti àmọ́ sí kíni, láti àmọ́ ọ̀rọ̀, láti mú pé kíni kí o lè rí ìtọ́jú tó péye kó lè bá a sàn. Òun ti inú ọládìbò kan bọ́ níbò kan ni. Àwọn kan ni wọn ò rí yàn. Wádìí ní hospital tó ṣe tí àǹfààní bá bẹ fún pé kí wọ́n fún ọ, kí wọ́n rọ̀ lọ́wọ́ láti dìde láti lọ kiri inú ọgbà hospital yẹn títí tí ọba dọ̀la, tí ọba lágbára láti dá láti gbé ọ dìde lọ wádìí. Ó rí àwọn kan tí wọ́n wà tẹ́ pé kí ni wọn ò rí yàn dá sí títí wọn, wọn ò rí yàn béèrè wọn, wọn ò dókítà kankan tọ́jú wọn. Kì í ṣe pé kò sí dókítà, ṣùgbọ́n ẹnìkan kò sí láti tọ́jú wọn tó pé kò sí ohun tí wọ́n ní tí wọ́n lè gbà lọ́wọ́ wọn láti fi tọ́jú wọn, so wọ́n pa wọ́n tì síbẹ̀. Ṣùgbọ́n ìwọ lóore lóore nígbà gbogbo lórí yàn sí kíni láti mọ ṣètọ́jú rẹ, láti mọ bẹ̀ ọ́ wò, láti mọ bọ́ wá jíjẹ àti mímu, láti mọ dá, láti lọ mọ bọ́ dókítà kí ló tún kàn, kí ni ìgbésẹ̀ tó kàn, láti mọ bẹ̀ lọ́wọ́ rẹ pé sọ bó ló ṣe sí ọ̀lọ́ sàlàáfíà ara. So òun ti ní ògùn bọ̀gàn ọ̀tọ̀ ọ̀yẹ fún láti yin Ọlọ́run lógo. Ìwọ táyé pé ọ̀wà tún rẹ̀ nìkankan béèrè rẹ, ọ̀jẹ̀ mọ́ bó ló ṣe fẹ́ yanjú ara rẹ nípa bí ó ṣe sàn, ètò pé òòrí kankan òtún rí kankan láti béèrè rẹ débi pé kíni àwọn dókítà kan wọn ò rí tiẹ̀ rò wo ọyọ rẹ tọpẹ́ ojú ọpẹ́ tó pé òun ti ní ògo bọ́ọ̀nù ògo bí wọn ò ṣe ríyàn tọ́jú rẹ yẹn, bí bó ṣe ríyàn tọ́jú rẹ yẹn tó ríyàn kankan bí ọwọ́ yẹn, ṣùgbọ́n àánú kan fún ọ̀tẹ́ pé sọ etí ń sọ yẹn kò gbẹ́mí rẹ. Àwọn kan bẹ tí wọ́n ti kú pátápátá. Ká tún kò níbi eléyìí. Ìwọ tẹ́ pé òṣù lọ́sùn tẹ́ pé sọ ìkan mi bóyá nǹkan kan ló ń lé tó ní ní ìrántí ọ̀tẹ̀ lọ́wọ́ láti bí ọdún mélòó, láti gbà wo ọba sọ pé òun ti ní ògo bọ́ọ̀nù ògo, àbí òun ti ní ọlá bọ́ọ̀nù, òun ti ní ògo bọ́ọ̀nù ògo, òun ti ní ọlá bọ́ọ̀nù ọlá. Ètò pé kí ni ìyẹn ṣáàṣì wípé kí ni ìran kan bẹ, nǹkan kan, ìran kan bẹ tó ní tó fẹ́ kọ́ wá sí múṣẹ. Àwọn kan ni wọn ò tiẹ̀ mọ kókó tí àwọn gangan ṣe nínú ayé. Wọ́n kàn lọ, wọ́n kàn bọ̀ káàkiri náà ni. Ibi tó bá bẹ̀rẹ̀ pé bo ni wọ́n lọ, wọn ò lè dáhùn. Wọ́n ń daṣọ sí wọn lọ́rùn, ṣùgbọ́n bí wọ́n sì ń daṣọ sí wọn lọ́rùn, wọ́n ń bọ́ aṣọ kúrò lọ́rùn wọn, wọ́n ń fàya lọ́dọ̀ títí wọn, bẹ́ẹ̀ ni pé wọ́n ń kó ìdọ̀tí sí wọn lára ni. So wọ́n wá rìn ní hòhò, èyí tí ó rìn ní hòhò ń fara yí rẹ̀ bó ṣe wù káàkiri, kàn rìn káàkiri ni lóríṣiríṣi. Sórí pé kí ni òun ti ní ògo kan bọ́nù ògo. Ìwọ tó tún jẹ́ pé kí ni ó wà nínú ipò àwọn tí wọ́n rìn káàkiri tí àmọ́ tí wọ́n ní àrùn ọpọlọ, gbọ́ mi, ìwọ náà kí ni òun ti ní ògo kan bọ́nù ògo, torí pé lábẹ́ bójú wù kó rí, ìrètí ṣe bẹ̀ fún ẹ pé kí ni wàá sàn níjọ́ kan tí bí ọ̀rọ̀ ti bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ. Àwọn kan ní wọn kí ni àǹfààní àti sàn kò sí kí ni kò sí fún wọn mọ́. Yẹ pé ẹnì kọ̀ọ̀kan wa tá a bá jókòó dáadáa, tá a bá ronú jinlẹ̀, a rí wípé kí ni à ń tinú ògo kan bọ́nú ògo nígbà kan. So ọ̀tọ̀ ọ̀yẹ́ láti lọ kí ló wá fa àǹfààní èmi àti ẹ̀ tó wípé kí ni à ń lè tinú ògo bọ́nú ògo lọ́la kan bọ́nú kan inú gbèkà bọ́nú kan inú ìṣeré bọ́nú ìṣeré kan, kò sí nǹkan méjì nítorí pé kí ni Jésù fi ìfẹ́ tó ga tó tẹ́ jùlọ, ó fi gbẹ èmi àti ẹ̀ là nípa kí ni wíwá sáyé, nípa jíjìyà, fífra ẹ̀ṣẹ̀ sí, nípa kíkú lórí àgbélébù. Gbọ́, ànígbà tó pariwo, tó pariwo, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Kí ni tó wá sí nígbà tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀? Aṣọ ìkélé fàyà, gbogbo tí ń ṣe ìbòjú tó bo ayé ẹnì kọ̀ọ̀kan wá pátápátá, ó fàyà pátápátá. Gbogbo ìbòjú tó jẹ́ kí èmi àti ẹ ká jẹni tó ń tinú ògo, ká mọ rógòlò, ká mọ ṣeré, ká mọ tayọ, gbogbo ìbòjú ẹ̀rọ ní kí ni ó fàyà. Nítorí pé kí ni Jésù kiri ó ti jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ láti mú kí gbogbo tí ń ṣe ìdààmú ayé ẹnì kọ̀ọ̀kan wa kó dópin. Kì í wá sọ pé tẹ́pì nìkan ló fàyà, àwọn ilẹ̀ mìtìtì, gbogbo àwọn àpáta tí kò jẹ́ pé kí ni kò sí ohun tó lè fọ́, gbogbo ẹsẹ̀ kí ni wọ́n sán, wọ́n là, wọ́n fọ́ tútú. So gbogbo tá a ti gbé pamọ́ sínú àpáta, gbogbo ẹsẹ̀ kí ni ó jáde. Àwọn ògo tá a ti gbé pamọ́ sínú àpáta, àwọn ògo yẹn jáde. Àwọn ògo tá a ti gbé pamọ́ lẹ́yìn àpáta tí a fi àwọn àpáta bò mọ́lẹ̀, àti àpáta tí a ti gbé àwọn àpáta tí a ti gbé àpáta lórí mọ́lẹ̀, gbogbo àwọn ògo yẹn wọ́n ṣe kí ni o, wọ́n gba òmìnira. Ìjẹ́ pé nínú rẹ̀, ògo rẹ̀, ògo mi, ìrere tó ní ìrere tí mo ní, gbogbo tó ní ìwọ tẹ́ pé títọ́ ọmọ ní ṣe ọmọ rẹ, gbogbo wọn iṣẹ́ kálukú bẹ̀rẹ̀ sí kí ni ó bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà padà. Kò bá tán síbẹ̀, àní àwọn tó kú mímọ́ ìyẹn, àwọn tí wọ́n jẹ́ lóòótọ́, àwọn tí wọ́n gbé nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ ìsìtàn, ìfẹ́ òdodo, àdán ṣe kí ni wọ́n gba ẹ̀mí sí ẹ̀.
Kí ni àwọn ògo tó ti kú nínú ayé rẹ? Kí ni àwọn rere tó ti wọ́n ti sọdọ̀kú nínú ayé rẹ nípa ikú Jésù Kristi, èyí tó mú kí aṣọ kéré ìbòjú kó fàya ni, èyí tó mú kí gbogbo ìbòjú kó fàya ni, ó jí gbogbo ògo àti ìgbéga àti oríire ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ pátápátá. Èyí tó túmọ̀ sí wípé kí ni ebi àti ẹjẹ́ tó pé kí ni ní gbogbo ọ̀nà ọbẹ̀ sì ń ṣe rere. Àwọn ohun rere tí wọ́n ti sọ pé èmi àti òní ṣe ni àbẹ̀ṣe ìwọ tí wọ́n ti ní kò sí tọ́jọ́ kó o lè bímọ ni àrí ọ̀lẹ́nu rẹ, ó ti gbàgbára àti mísí àti aṣọ lọ́wọ́ rẹ, ohun tó kù ọ kò ní pèsè kọ́mọ yín kò sì mọ bí kò sì mọ láyà tàlàfíà, kò sì mọ rí wo pẹ̀lú, kò sì mọ jẹ́ wọn mọ́ pẹ̀lú. Ìwọ tó wà ní hospital, àkókò òtítọ́ láti gba ìwòsàn rẹ, ìtò pé kí ni Jésù ti kú, ó ti jíǹde, gbogbo ohun tó kù nínú ayé rẹ ni ó ti ṣe kí ni ikú Jésù Kristi ó ti jí gbogbo wọn dìde pátápátá. So ọ̀tọ̀ ó yẹ fún ọ, ó yẹ fún mi, ó yẹ fún ẹnìkọ̀ọ̀kan wa láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run yẹn, èyí tó mú kí èyí kó ṣe ṣe. Aṣọ kéré tẹ́ḿpìlì tó fàya, òun ló ṣí gbogbo ìbòjú èyí tí a fi bó ẹnìkọ̀ọ̀kan wa, èyí tí a fi bó ògo ẹnìkọ̀ọ̀kan, tí a fi bó ìṣeré ẹnìkọ̀ọ̀kan wa, tí èmi àti ẹ fi jẹni tó ní àǹfààní láti lè mọ ké pe Ọlọ́run wípé Ọlọ́run, èyí tí mo fẹ́ ni, èyí tí ń fẹ́ ni. Tẹ́lẹ̀ àǹfààní yẹn kò sí. Ìbòjú yẹn ń bo èmi àti ẹni wípé kí ni kò sẹ́ni kankan tó ní ìran wípé kí ni ó yẹ kó mú ọjọ́ ọ̀la rẹ̀. Ṣùgbọ́n lónìí mo mọ̀, ìwọ náà mọ̀, kálukú wa mọ̀ wípé ah, ó yẹ kó wọ́n jẹ́ báyìí lọ́la, ó yẹ kó wọ́n lè mú ìtò kan báyìí lọ́la. Ìtò pé kí ni ikú Jésù Kristi ó ti fa gbogbo ìbòjú gbogbo ya. Ikú Jésù Kristi ó ti mú kí àwọn ilẹ̀kùn mì tìtì, gbogbo ohun tí ń ṣe agbára yòówù kó wù àti tó ti fara pamọ́ nínú rẹ̀, ó ṣe kí ni ó bàjẹ́. Àwọn àpáta gbogbo wa fọ́, wọ́n sán, wọ́n là. Ìtísà àwọn àpáta ìtagbélé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé àti rí àjẹnù kankan wa, ìtagbé àwọn ògo àṣìṣe rẹ̀ kankan pamọ́ sí ọmọ ẹnì kankan wa pamọ́ sí àwọn tí wọ́n àwọn àlàáfíà ẹnì kankan pamọ́ sílẹ̀, gbogbo àwọn eré wọ̀nyí, gbogbo àwọn ògo wọ̀nyí wọ́n wá sí kí ni ọbẹ̀ gba òmìnira ìtìkàlùkù bẹ̀rẹ̀ sí ní gbà tiẹ̀. Gbogbo tí ń ṣe ògo, gbogbo tí ń ṣe ìgbé ẹgbẹ́ ṣàṣeyọrí tí wọ́n ti sọ̀dọ̀kú, tí wọ́n ti gbé pamọ́ sínú bòjì ni, àwọn bòjì ṣí, àwọn bòjì fọ́ tó tó àdéhùn kí ni gbogbo àwọn ògo yìí wá jáde kúrò nínú bòjì, gbogbo ẹ gba ìmísí, gbogbo ògo gba ìmísí, gbogbo àlàáfíà gba ìmísí, gbogbo ohun tí ń ṣọmọ inú inú tí ń inú ọ̀lẹ̀ tí ń tọmọ ọgbà ìmísí yìí, iṣẹ́ gbogbo tí àjòkó ọgbà ìmísí yìí. Sórí pé ọ̀tọ̀ ó yẹ fún ọ láti yin Ọlọ́run lógo. Tó bá gbá Ọlọ́run gbọ́ tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, mọ̀ yí pé kí ni ọ̀rọ̀ yìí pé ikú Jésù Kristi ó mú kí aṣọ kéré tẹ́ḿpìlì kó fàya ni, ìwọ ní báwí, èmi ní báwí. So kò láti àkókò yìí lọ kò sí ìbòjú kankan fún mi mọ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ẹ̀yà, lórí àwọn olórí gbogbo ṣíṣe tiẹ̀ pátá. Bẹ́ẹ̀ náà ni fún wọn lórí gbogbo ṣíṣe tiẹ̀. So ọ̀tọ̀ ó yẹ fún èmi àti láti yin Ọlọ́run lógo, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ilẹ̀ ti mì tìtì, gbogbo iṣẹ́ àṣẹ iṣẹ́ bí gbogbo láti ṣe pamọ́ sínú lẹ́yìn àbí sí gbogbo wájà ni ó ti bàjẹ́ pátá pẹ̀lú bí ilẹ̀ ti mì tìtì yẹn, kò sí ọ̀kankan nínú rẹ̀ èyí tó lè ṣe kí ni, èyí tó lè fara dà, tó lè bọ́ nínú gbogbo àní ìmì tìtì tí ilẹ̀ mì tìtì yẹn nípa ikú Jésù Kristi. So kò sí agbára kankan, ìdè kan tó tún dé èmi àti ẹ mọ́. Èmi àti gbogbo àti bọ́ọ̀lù gbogbo tí ṣe èdè gbogbo iṣẹ́ wa àti bọ́ọ̀lù gbogbo ṣe àlàáfíà ti bọ́ọ̀lù gbogbo ṣe ìrírí ẹni kó ti bọ́ọ̀lù gbogbo tí ṣe èdè gbogbo. So ọ̀tọ̀ ó yẹ láti yin bàbá yẹn, láti gbé ògo padà sọ́dọ̀ bàbá yẹn. So ṣetán láti yin bàbá yẹn, fi ayọ̀ àti dúdú yin bàbá yẹn. Ọlọ́run retí ìyìn rẹ, òun retí ìyìn mi, ìyìn àtinúwá, ìyìn àtọkànwá, ìyìn láti inú òtítọ́ àti òdodo, láti inú òtítọ́ àti inú òdodo, nínú ìfẹ́ ìṣọ̀kan ìtọ́ga tó lógo jọ, èyí tó fi fẹ́ mi àti ẹ. Ṣetán láti yin bàbá yẹn. Jẹ́ ká lọ yin bàbá yẹn, jẹ́ ká lọ gbé bàbá yẹn, jẹ́ ká lọ fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó ṣàṣepé àánú ayé mi, èyí tó bá ṣe kí ni, tó ṣí àwọn ilẹ̀kùn àwọn ìgbéga ọ̀tun láti mọ tinú ga bónú ga inú ìṣèlú bónú ìṣèlú fún èmi àti ẹ, tó ṣí àwọn ilẹ̀kùn àwọn ìrànlọ́wọ́ tó ga tó lògo tó lè gbé jùlọ, tó gẹ́gẹ́ tó wá ń jẹ́ ìrànlọ́wọ́ fún èmi àti ẹ fẹ́ni kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Jẹ́ ká panupọ̀ láti yin bàbá yẹn lógo. Yìn pẹ̀lú tìtọ̀nù, yìn pẹ̀lú gbàgbọ́ tó gbóná tó kó, yìn nínú ìfẹ́ tó ga tó lógo tó lè gbé jùlọ, yìn láì sí ẹ̀tàn. Ohunkóhun tó bá lè fi yìn, òun náà lè fi yìn. Bá sì ti yin bàbá yẹn, tá à ń gbé bàbá yẹn, tá à ń dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ní ọ̀tún àwọn ilẹ̀kùn gbéga ògo ìṣeré gbogbo ó tún ṣí fèmí àti ilé ọ̀tún àti wa lọ. Àtún wọnú ẹ̀rí tó lógo ju àti wa lọ. Látàkùrọ̀ gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní eré wa, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yin Olúwa lógo láì àti láíláí. A kò sì ní wálẹ̀ mọ́ nípa agbára tó ju agbára lọ, ìtọ́wà nínú ìfẹ́ tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, láì àti láíláí, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Ẹ̀yin ni Olúwa, ọba títí láyọ̀, ẹ̀yin ni Olúwa. Aláṣepé ayọ̀ ohun rere gbogbo pátápátá o. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba títí láé. Ẹ̀yin ni Ọlọ́run o, tó gbáyé ẹnì kọ̀ọ̀kan wá là. Ẹ̀yin ni Ọlọ́run tó ń ṣe wá lógo ọ̀tun lójoojúmọ́. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin nìkan mọ́ lọ́lọ́run o, tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ gbé wa lórí sókè nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ògo tó tayọ ayérayé o. Ẹ̀yin ni Olúwa alágbára jùlọ. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni Olúwa. Gbogbo ìdílé Jésè gbọ́ pé gbàyìn wá o. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo tó ń ṣagbára wa, tó ń ṣe ìrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa lójoojúmọ́. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ọba títí láéláé. Ìwọ lọ́lọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Alágbára jùlọ, atóbi jùlọ tí kò láfiwé. Ìwọ lọ́lọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Àtófaratì bí òkè, ọba àwọn ọba o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ó ṣé bàbá ayérayé. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ọba àkìkì tán, àyìnyìn tán, arúgbó ọjọ́. Ìwọ lọ́lọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ọba àyìn títí láéláé. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Jésù lálágbára ńlá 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 o. Jésù lálágbára ńlá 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 o. Jésù lálágbára tó tóbi jùlọ. Jésù lálágbára láyé lọ́run. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára Jésù lálágbára tó tó gbójúlé. Jésù lálágbára tó tó fẹ̀yìntì o. Jésù lálágbára tí kì í já níkulẹ̀ rárá. Jésù lálágbára àfinimọ̀nà òtítọ́. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù lálágbára ńlá, ńlá, ńlá. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Ọlọ́run mímọ́, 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 mímọ́ jùlọ o, tí àwọn áńgẹ́lì mẹ́rìnlélógún fi orí balẹ̀ fún tọ̀sán tòru tí wọ́n ń ké mímọ́, mímọ́ sí orúkọ rẹ̀ lójoojúmọ́. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Ọba àwọn ọba ni, ológo jùlọ mà ní, òun lálágbára jùlọ, tẹ́nikẹ́ni kò lè bojú rẹ̀ tàbí dojúkọ o, tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun rẹ̀ rárá, rárá. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù yẹ ọ́. Jésù yẹ ọ́, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù Olúwa, Jésù yẹ ọ́. Ọba àwọn ọba, Jésù yẹ ọ́. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn ó kárí gbogbo àgbáyé pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló bá ìjì àtafẹ́fẹ́ wí, ó tí dákẹ́ rọ́rọ́ sì wà pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lànà nínú òkun pupa o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló mẹ́ja méjì àtàkàrà márùn-ún fi bọ́ àìmọye ọ̀pọ̀ ènìyàn tí agbọ̀n 12 tún ṣẹ́kù, bàbá rere o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn ó kárí gbogbo àgbáyé láì kò síbi kan o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo.
Jésù Olúwa wa, Jésù yé o, Jésù yé o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù yé o, Jésù yé o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ, ọba àwọn ọba. Jésù yé o, Jésù yé o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Mélòó ni mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ sọ ò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí ṣá máa dúpẹ́ sá o. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ, àfi kí ṣá máa dúpẹ́ lójoojúmọ́. Mélòó ni mo fẹ́ kà ó nínú oore rẹ̀ láyé mi, Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́ o. Mélòó ni mo fẹ́ kà fún oore tó ṣe láyé mi lójoojúmọ́? Ṣé ti jíjẹ ti mímu ni kí n sọ ni o? Ṣé ti gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé tí àníyè tí kò ṣe é kà ní kí n wí ni o? Nígbà tá a sọ wípé ìgbésẹ̀ kan ló wà láàrin ẹ̀ àti ikú. Ṣé ti àlàáfíà pípé tó fi fún mi tí kìí ṣe bí ayé ṣe ń fi fún ni tí wọ́n sì ń gbà padà ní kí n wí ni o? Tàbí ti àwọn ìrànlọ́wọ́ lọ́nà kan òmíràn níbi tí mo fojú sí àbí tí èmi kò fọkàn sí rárá láti mọ̀ ní ẹ̀rí láti lè yìn ọ́ ni mo fẹ́ sọ ni. Àbí ti àánú oore ọ̀fẹ́ ojú rere rẹ tí mo rí gbà tí mo ń bá pàdé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní kí n sọ ni o. Bàbá o, oore rẹ máa ń pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ, àní kí n sá mọ́ dúpẹ́ ló tọ́ sí mi o. Oore rẹ máa ń pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó mo fẹ́ sọ, àfi kí n sá mọ́ yìn ọ́ lógo nígbà gbogbo. Bàbá mi o, mélòó ni mo fẹ́ sọ nínú oore tó ń ṣe láyé mi o? Nínú ayé aya àtàwọn ọmọ mi, nínú iṣẹ́ òṣẹ́, iṣẹ́ òòjọ́ òòjọ́ mi, bàbá rere o. Mélòó ni mo fẹ́ kà ó nínú oore tó ń ṣe láyé mi ní gbogbo ọ̀nà, nínú lílọ bíbọ̀ mi ìgbà gbogbo. Mélòó ni mo fẹ́ kà nínú oore tó ń ṣe láyé mi fún àwọn àṣírí mi tó ń bò lójoojúmọ́ tí kò fi yé ọ̀rọ̀ mi kò fi lè yé ẹnikẹ́ni rárá. Bó ni mo ṣe ń jẹ, bó ni mo ṣe ń mu o. Bàbá rere o, oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ kà, àní kí n sá máa dúpẹ́ sáà ní. Oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ, àfi kí n sá máa yìn ọ́ lógo sá lójoojúmọ́. Mo ṣe ń sọ wípé bí bá ní kárí Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Bí bá ní kárí bàbá o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Tí bá ní kí n kárí kí Ọlọ́run ṣe láyé mi o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Òun ló jà tó ń ṣẹ́gun fún mi níwájú gbogbo ogun tí mo lè fojú rí àti èyí tí lè fojú rí o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárẹ́ Olúwa o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Òun ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà ire, ìdè mi fìrà níyè nígbà gbogbo tèmi kò fi já sínú òfin ayé. Oore rẹ̀ pọ̀ láyé mi o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárí bàbá o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́. Òun ló ń tan ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi gbogbo, àtàárọ̀ àtàṣẹ́ àtọ̀gànjọ́ òru mo wá wà nínú ìmọ́lẹ̀, kò fi ìgbà kan sí òkùnkùn níbi gbogbo tí mo bá wà. Agbára rẹ̀ mọ́ ní o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ ni mò ń sọ. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárí bàbá o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́ o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́. Òun ló ní májẹ̀mú ayọ̀ tó bá ayé mi dá, tó sì mú gbogbo májẹ̀mú rẹ̀ ṣẹ lójoojúmọ́ nínú ohun gbogbo tí mo bá ṣe. Oore rẹ̀ ti papọ̀ jù owó, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárí bàbá o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó àti ọ̀dọ́ o. Ẹni bá mọ̀rẹ́ Jésù á bá mi gbéga. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ní igun mẹ́rin àgbálá ayé pátápátá o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Òun ló gbégbá ẹlẹ́ṣẹ̀ tó gbáyé mi là o. Ó ṣe mí lógo, ó sọ̀rọ̀ mi dayọ̀. Títóbi rẹ̀ láyé mi ló mú mi fakọyọ o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Aláwọ̀ funfun, aláwọ̀ dúdú o. Ènìyàn kúkúrú, ènìyàn gígùn. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àtàrúgbó àti ọ̀dọ́ ni mò ń bá wí. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Àní ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Òun ló wá sáyé láti run iṣẹ́ ìṣòro. Ó gbà mí lọ́wọ́ ègún, èpè, ìmájẹ̀mú, òǹràn, ogun ẹ̀sìn gbogbo pátápátá o. Oore rẹ̀ láyé mi kò lákàwé, kò láfijọ́. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀ lójoojúmọ́ ni o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé bàbá ga. Àní ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé Jésù yìí ga o.
Láti igun mẹ́rin àgbáláyé wá, ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run, ìgbìmọ̀ ayé, ìgbìmọ̀ nísàlẹ̀ ilẹ̀, nínú omi, gbogbo yín mò ń ké pè. Ẹ bá mi gbé bàbá ga o. Òun ló ra ayé mi padà lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, ìbànújẹ́, wàhálà, ìdààmú gbogbo. Ó fi ìsinmi, ayọ̀, ìfọ̀kànbalẹ̀ fún ayé mi. Ayé mi wá ń pọ̀ ní ìyanu tó lógo, tó ga, tó tayọ lójoojúmọ́. Oore rẹ̀ ti pọ̀jù láyé mi ò ní mo ṣe wí pé ẹ bá mi gbéga o. Ẹni bá mọ̀re Jésù kó bá mi gbéga. Ìyìn yẹ ilé rẹ o Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dògún, àtẹ̀pá látẹ̀gbé látẹlẹsẹ̀ mi. Ògo yẹ ilé rẹ o Jésù. Ìwọ ló sọ gbogbo ogun ayé mi di àtẹ̀pá àtẹ̀gbé látẹlẹsẹ̀ mi. Èmi yìn ọ́ lógo o Jésù. Ìwọ ló sọ gbogbo ogun tó dojúkọ ayé mi di àtẹ̀pá àtẹ̀gbé látẹlẹsẹ̀ mi o. Èmi júbà rẹ, mo yìn ọ́ lógo Jésù. Ìwọ ló sọ gbogbo ìṣòro ayé mi dohun ìtàn, àìrí ayọ̀ tó lógo tó ga jùlọ padà fún mi. Èmi gbé ọ ga o Jésù. Ìwọ ló mú gbogbo ẹ̀gàn táyé gàn mí tó yí padà tó sọ di ògo fún mi. Èmi júbà rẹ, mo gbé ọ ga o Jésù. Gbogbo ìkóríta táyé ti fẹ́ yẹ̀ ní ìwọ ló ṣáájú mi débẹ̀ tó sọ di ìkóríta ẹ̀yẹ, iyì, ìgbéga fún mi. Èmi júbà rẹ o Jésù. Ìwọ ló ń gbórí mi sókè tó mú mi fọhùn nínú ògo gíga lójoojúmọ́. Èmi wólẹ̀ mo yìn ọ́ lógo Jésù. Ìwọ ló ń sọ̀rọ̀ mi dayọ̀ tó mú mi kún fún ayọ̀ ìdùnnú tí kò lẹ́gbẹ́ tẹ́nikẹ́ni kò lè tọwọ́ bọ̀ rárá o. Alágbára ńlá, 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 èmi júbà rẹ. Alágbára ńlá, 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 èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, oh, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi àgbà òye, alágbára ńlá. Alágbára ńlá, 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 èmi wólẹ̀ fún ọ, mo júbà rẹ o. Fún àwọn ilẹ̀kùn ìgbéga ògo tuntun tó ṣí fún mi lójoojúmọ́. Fún àwọn àṣeyọrí tó ga tó lógo jùlọ, èyí tí ò ń fààyè gbà mí láti máa ṣe nígbà gbogbo. Alágbára ńlá, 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 èmi júbà rẹ.
Alágbára ńlá, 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 èmi yìn ọ́ lógo. Alágbára ńlá, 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 ńlá o, èmi júbà rẹ, èmi júbà bàbá mi àgbà òye o. Òun lálágbára ńlá tó tóbi jùlọ. Kò ságbára o tó dàbí ti Jésù láyé lọ́run. Kò ságbára o tó dàbí ti bàbá rere. Kò má ságbára kankan o tó dàbí ti Jésù. Agbára oho, agbára ee, agbára o tó ju gbogbo agbára lọ mọ́ ni. Àní kò ságbára o tó dàbí agbára Jésù. Agbára tó ń lajú afọ́jú, agbára tó ń jí òkú dìde ni, agbára tó ń lànà níbi tí kò ti gbé sí ọ̀nà, agbára tó ń wo àwọn aláìsàn sàn mọ́ ni o, agbára tó ń sọ àgàn di ọlọ́mọ ni o, agbára tó ń sọ òtòṣì di ọlọ́lá ọlọ́rọ̀ rẹpẹtẹ ni o. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu tí ó lógo jùlọ nínú ayé àwọn àyànfẹ́ pátápátá tó kún fún ìfẹ́ òtítọ́ òdodo ni o. Kò ságbára tó dàbí ti bàbá. Agbára o, agbára ẹ̀, agbára tó ju gbogbo agbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sí ibi tá a fẹ́ wá tí a kò lè rí rárá rárá. Kò sórúkọ tó dàbí ti bàbá. Èmi kò mọ ẹni tó lè ní orúkọ yẹn o. Òun nìkan náà ni ló lórúkọ tó ga jù lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ tí gbogbo eékún wólẹ̀ pátápátá tí wọ́n bá ti gbúròó rẹ̀. Orúkọ tí à ń ké pè tí a fi ń rí ìbùkún gbà, ire gbà lọ́wọ́ Ọlọ́run ayérayé wá látọ̀run wá ní o. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ tí aláìsàn ń gbọ́ tó ń gba ìmúláradá. Orúkọ tí abirùn ń gbọ́ tó gba ìmúláradá ni o. Orúkọ tí àgàn gbọ́ tó di ọlọ́mọ mọ́ ni o. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, ọ̀họ́, orúkọ, orúkọ tó ju gbogbo orúkọ lọ.
Orúkọ Jésù yìí nìkan lolórí burúkú ń gbọ́ o, tó di olóríire padà pátápátá, tó tún wá tayọ ju gbogbo àwọn ará ilé rẹ̀ gbogbo lọ láì kò sí ibì kan o. Orúkọ Jésù yìí lórúkọ tí àwọn ẹni tí kò nírètí máa ń gbọ́ tí wọ́n wá dẹni tó nírètí rẹpẹtẹ, tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́ o. Orúkọ yìí ni o ló mú bànújẹ́ kúrò nínú ayé ẹni, tó fi ayọ̀ tó ga tí kò ṣeé fowó rà dípò rẹ̀ o. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju gbogbo orúkọ lọ mà ní o. Agbára ńlá ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí o. Agbára ńlá ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí o. Agbára tó kún fún ìyanu, tó ń ṣiṣẹ́ ìwòsàn, tó ń sọ ní dẹlẹ́rìí ayọ̀ ògo nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ló wà. Jaburata tó ṣiṣẹ́ ìyanu tó lógo jùlọ. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi o. Òun ló ń lani, òun ló ń gbani, òun ló ń dáni láre, òun ló ń ṣe ni lógo, òun ló ń sọ̀rọ̀ ẹni dayọ̀, òun ló mú ohun tí kò ṣeéṣe di ohun tó jẹ́ ṣíṣe láìmú ìnira àti wàhálà kankan dání o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí o. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó di Jẹ́ríkò. Gbogbo tí ń sòdì Jẹ́ríkò ayé mi pátápátá o, ló ti wó lulẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi níwájú rẹ̀ o. Gbogbo ọ̀nà tó ti dí pátápátá ló ti là fún mi pẹ̀lú agbára rẹ̀ tí kò láfiwé, tí kò láfijọ́ o. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó di Jẹ́ríkò. Gbogbo ọ̀nà ire, gbogbo ọ̀nà Èyí tó ti dí pátápátá ló ti là fún mi padà fi gbogbo agbára rẹ̀ ayé àtọ̀run, èyí tó fi dá ọ̀run òun ayé àti ọjọ́ tí ẹnikẹ́ni kò fi lè dá ọjọ́ dúró láti máa farahàn lọ́tùn, lọ́tùn, lọ́tùn lójoojúmọ́. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó di Jẹ́ríkò. Gbogbo lẹ̀kùn ire, lẹ̀kùn gbíga, lẹ̀kùn ògo, lẹ̀kùn àṣeyọrí, ó ṣí pátápátá fún mi, fún ọ, fún gbogbo àwọn àyànfẹ́, àwọn ìrànlọ́wọ́ tó tayọ tó ga jù lọ tí kò lẹ́gbẹ́ tó kún fún ògo ayérayé. Ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní rí ti ẹ̀ gbà nípasẹ̀ ìyìn ọpẹ́ wa. Ẹ̀ẹ̀kan láàárín oṣù èyí tá a wà nínú rẹ̀ lọ́wọ́ lọ́wọ́, ẹ jẹ́ fi ayọ̀ rẹ̀ hàn láti yin bàbá yẹn lógo. Nítorí agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó di Jẹ́ríkò. Gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, iṣẹ́ òòjọ́ ẹnì kọ̀ọ̀kan wa pátápátá ló ti mú kúrò, ó ti fi adùn ayọ̀, ìdùnnú, ìgbéga, oríire, ijó, ọpẹ́, ìyìn rọ́pò rẹ̀. Ó tọ́, ó yẹ láti kí bàbá yẹn, láti yìn lógo. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó di Jẹ́ríkò. Bàbá, bàbá o, bàbá àgbà, á tóbi jùlọ. Bàbá, bàbá o, bàbá àgbà, arúgbó ọjọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ẹlẹ́rù nìyìn ọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, àtòfarasí bí òkè. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Ìwọ lèmi yóò máa fọpẹ́ mi fún nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti lọ́gànjọ́ òru nínú ohun gbogbo. Bàbá, bàbá o, bàbá àgbà, àkìkì tán ológo jùlọ. Bàbá, bàbá o, bàbá àgbà, ológo tó ní gbogbo ògo àti ìyìn pátápátá. Bàbá, bàbá o, bàbá àgbà, ayérayé ológo tó ní gbogbo ògo tí kì í fi ògo rẹ̀ fẹ́nikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ kankan rárá rárá. Bàbá, bàbá o, bàbá àgbà, kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, ìwọ lèmi gbéga o. Bàbá, bàbá o, bàbá rere, ìwọ lèmi fọpẹ́ ìyìn ògo fún. Bàbá, bàbá o, bàbá àgbà, ìwọ lèmi kan sára fún ọ. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan ṣoṣo tó tó láti mọ yìn láti mọ gbéga o. Bàbá, bàbá o, bàbá àgbà.
Bàbá, bàbá o, bàbá àgbà, arúgbó ọjọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà, ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá, bàbá o, bàbá àgbà, onífẹ̀ẹ́ tó tagógá yọjú lọ o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ tó tọ́ tó yẹ láti máa yìn, láti máa gbéga o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bó bá ṣe pé mi ní wọ́n ní o, máa káwọ́ sókè, máa fi gbé Jésù ga. Ọba tó kú tó tàjẹ̀ rẹ̀ sílẹ̀ fún gbàlà èmi tìrẹ mọ́ ni o. Bó bá ṣe pé mi ní wọ́n ní o, máa gbóhùn sókè, máa mọ̀yìn bàbá lógo. Ọba tó kú láti fa gbogbo tí ń ṣe ìbòjú gbogbo ya o. Gbogbo ìbòjú pátápátá ló ya látòkè désàlẹ̀. Mo wá dẹni tí wọ́n ríran rí láti máa ṣe lóore, láti máa gbéga, láti máa bùkún, láti máa ràn lọ́wọ́ láti ibi gbogbo wá. Bó bá ṣe pé mi ní wọ́n ní o, máa gbóhùn ọpẹ́ sókè, máa máa ké hallelujah sí bàbá rere. Ẹni tó kú tí gbogbo ilẹ̀ mì tìtì, gbogbo iṣẹ́ àṣepé ìparí ìkà tá ṣe nítorí tèmi gbogbo bàjẹ́, ìdè gbogbo já, okùn gbogbo tú, ìbọn iná bọ́ọ̀lù, gbogbo agbára ẹbọ òòṣà gbogbo èyí tá gbé kalẹ̀ láti máa fi jayé mi lógun. Bó bá ṣe pé mi ní wọ́n mọ̀ ní o, máa gbóhùn sókè láti máa kọrin ògo, Hosanna sí ọba àwọn ọba o. Ẹni tó kú tí gbogbo àwọn àpáta fọ́ túútúú tó là láti mú kí gbogbo tí ń ṣe àwọn ògo mi, ire mi, ìgbéga mi kó jáde níbi tí a gbé pamọ́ sí. Bó bá ṣe pé mi ní wọ́n mọ̀ ní o, láti ìsàlẹ̀ inú ọkàn mi wá, máa gbóhùn sókè, máa mọ̀yìn bàbá lógo. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan o, ẹni tó kú tí gbogbo tí ń ṣe ire ayé mi, ògo mi, ìgbéga mi tá ti pa, tá ti gbé sínú pòkú, kó gba ìyè padà. Èyí tí mo wá dẹni tí ó bẹ̀rẹ̀ sí tinú ògo ìgbéga tuntun bọ́ sínú ògo ìgbéga tuntun lójoojúmọ́. Bó bá ṣe pé mi ní wọ́n mọ̀ ní o, màá máa kọrin ògo, orin ìyìn sí bàbá lójoojúmọ́. Ni mo ṣe sọ wípé bàbá rere. Mo gbé ọ ga, oh, mo gbé ọ ga. Mo gbé ọ ga, Jésù, mo gbé ọ ga. Mo gbé ọ ga, oh, mo gbé ọ ga.
Èmi gbé ọ ga, ó Jésù, mo gbé ọ ga. Mo yìn ọ́ lógo, mo gbé ọ ga. Mo yìn ọ́ lógo, Jésù, mo gbé ọ ga. Mo ké Hosanna sí ọ, Jésù, mo gbé ọ ga. Mo ké Hosanna sí ọ, Jésù, mo gbé ọ ga. Mo kan sára sí ọ, Jésù, mo gbé ọ ga. Mo kan sára sí ọ, Jésù, mo gbé ọ ga. Lójoojúmọ́ ni n ó máa gbé ọ ga, oho, Jésù, ni n ó máa gbé ọ ga. Nígbà gbogbo ni n ó máa yìn ọ́ lógo, Jésù, ni n ó máa gbé ọ ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́rùn mi ti gbogbo agbára tó tayọ tó lògo jọ kó sì mọ jù láìsí mi àṣà rẹ̀. Ní gbogbo ọ̀nà láti àkókò rẹ̀ tó pé Jésù ti kú, aṣọ kiri tẹ̀mí ti fàya, ilẹ̀ ti mì tìtì, gbogbo àwọn àpáta ti fọ́, gbogbo àwọn òkú ti jí dìde kúrò nínú ibojì wọn. Ó yá, àyè kó tó àmọ́ gbajúgbò sì gbàgbé láti mọ yin Ọlọ́run, láti mọ kú fẹ̀rẹ̀, láti mọ gborúkọ Ọlọ́run ga jù àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí wá, kọ́ọ̀lù mi kò sí mọ́tò tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò dára tó àwùjọ ni àìkí tún jẹ́ agbára kí tó pọ̀ sínú agbára lọ́nà àti wá ní orúkọ ti Jésù Kristi. Ìtọ́ pé Jésù kó aṣọ kété bí ó fàyà látòkè délẹ̀ ni gbogbo ilẹ̀ bí tìtì, àwọn àpáta sì fọ́, àti gbogbo àwọn òkú bí wọ́n ti dìde ni. Ọ̀yá ẹ̀ta kò gbogbo tí ń ṣe òbójú yá àdìkú ṣí ọ̀yà àdìkú lu ayé mi kọ́ bá dára kò sí ibìkan sẹ́ àdìgbò tó kò sí àdìgbò tí ń ṣe àwọn iṣẹ́ àṣepẹ́ òkun ya kó bàjẹ́ kó gbé dáadáa ní orúkọ Jésù Kristi. Àdìgbò tí ṣe ya kó jáde ọ̀dà ayé mi, ya gbogbo tó ti tẹ̀kù lú ayé mi ya kó jẹ ayé mi kó tó kú fún ẹ̀rí tó gòdò lọ àyè kó tó agbẹ̀mí tẹ̀sán láti mọ yẹn lógo, láti mọ gborúkọ rẹ̀ ga, láti mọ fún pàtẹ́kù fún ọjà ní orúkọ Jésù. Ìdẹ́ mọ kóònù mi mọ jòdìdì kóònù mi mọ jòdìdì gbọ́ agbára tó ká tó lògẹ́ tó lògẹ́ tó dára tó dára ní orúkọ ti Jésù Kristi. Nígbà tí gbogbo ìṣe ìjọba Jésù mọ̀ tó láti lálẹ́ agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Ọlọ́run kọ́nù mi mọ̀ jò pẹ̀lú agbára tí kò lákàwé tí kò nẹ́gbẹ́. Àní Jésù ti kú, aṣọ kìrìtẹ́bì ti fàya, ilẹ̀ ti mìtìtì, gbogbo àwọn àpáta ti là, ó ti fọ́, àdé àwọn bòjì ti ṣí, gbogbo tí ń ṣe òkú mímọ́ ti dìde. Ọ̀yá gbogbo tí ń ṣe bòjú ayé bíbíkíbi tó kù sí, ọ̀yá kó fàyà kó gbiná dànù. Gbogbo tí ń ṣe àní ẹ bẹ́ẹ̀ ti pè ibi iṣẹ́ àṣepẹ́, ibi tí a ṣe àṣeparí àìparí àwọn ibi sí ara ayé bàbí iṣẹ́ ìṣàbí sí ọ̀mí. Ọ̀yá àìbílẹ̀ ṣe ibi tí ẹ gbọ́ ẹ kó gbiná dànù, kó bàjẹ́, kí iná kó jóná kó jó tó tẹ́rù ni. Ọ̀yá ní gbogbo ọ̀nà ẹ̀rí ayọ̀ kó bẹ̀ sí jẹ́ tèmi. Yẹn pé àwọn ọ̀nà tó ká tó lògùn kí bẹ̀ sí gbà àwọn eré tó lògùn kó bẹ̀ sí tèmi, ògo kó sì máa jẹ́ tọ́lọ̀ pátápátá nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó ká tó yà kọ́ọ̀lù mi kò sí mọ́jọ́ dídí, kọ́ọ̀lù mi yà mọ́jọ́ dídí, kọ́ọ̀lù mi yà mọ́jọ́ ní ọ̀nà tó ní gbogbo rẹ̀ tí kò dọ́kà tí kò dákà tí kò lójú mọ́ àìkí tó pọ̀ sí kí tó ní ẹgbàá ní ọ̀tọ̀ nínú Ọlọ́run àti nínú Jésù àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi tí Násárẹ́tì ni. Ọ̀yá àìgbọ́ okó àti Jésù àti kú ó sì jíǹde, àìní ọkọ̀ Jésù kú, gbogbo aṣọ kéré tẹ́bí sì fàya, àìní gbogbo bòjú ayé mi gbogbo tó kù sí àkó fàya pàpàtà kó sì gbiná náà pàtàkì ní orúkọ Jésù. Ọ̀yá àìní Jésù kú, ilẹ̀ mìtìtì, ẹ̀yà gbogbo tí ń ṣe ilẹ̀ ẹ̀yà kó tó wà mìtìtì ní ọ̀tún níbi gbogbo tí kí àìmọ̀ iṣẹ́ àṣepá ìka kó bá kó ṣe ẹ̀yà kó bẹ̀ sí gbiná náà, kó bẹ̀ sí jẹ́ dànù, kó bẹ̀ sí dànù, gbogbo èdè kó bẹ̀ sí dànù. Àní iye Jésù kó ilẹ̀ àwọn àpáta gbogbo kọ́tà ó sàn ọ́ là ó jùmọ̀ tuntun. Ẹ̀yà àní gbogbo àpáta tá a gbé ojú ọ̀nà àbí gbé gbogbo ṣe àti ẹ̀yà kó fúnà kó lọ́wọ́ àti gbogbo igi gbé yàmi rẹ̀ kó bẹ̀ sí gbọ̀mí pátá. Àní gbogbo bòjì akọ́ pé ó ṣàwòkù mọ́ sì dìde. Ẹ̀yà gbogbo ìbòjì pátá àní kó ṣe pátá gbogbo tí ń ṣe ògo ìgbé wa ṣe olùkọ́ yà kó bẹ̀ sí tẹ̀mí lọ́kọ́ yà kó bẹ̀ sí fún àwọn àyẹ̀kọ́ gbogbo tó dòkúrò ẹ̀mí rẹ̀ kó bẹ̀ sí jí padà ní orúkọ tí Jésù Kristi. Ògo ìyíkọ́ àtàwọn Jésù bòjì tó lọ àìkí tó pọ̀ ní ẹ̀yìn tó lógo tó àjà tó lọ láti mọ gbórúkọ, láti mọ yorùkọ, láti mọ fún àti fún ọjà ní orúkọ sí ẹmọ kónú mi àmọ̀jòrò kónú mi mọ̀jòrò kónú mi mọ̀jòrò kónú mi mọ̀jòrò ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà kónú mi àti gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lóru tí kò sí ròyìn tán ya mọ̀ jò láì sinmi àti ní àṣà rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yà àìkí tó wá pọ̀ sí kí tún jágbá jọ àtàkùn lọ Jésù kú, àní aṣọ òkè tẹ́ḿpìlì fàya látòkè délẹ̀. Ọ̀yá, àní Jésù kú, gbogbo ilẹ̀ bìtìtì, àní gbogbo àwọn àpáta sán ọfọ́ tuntun abẹ́ ní àwọn ìbòjì sí, gbogbo àwọn òkú àmì mọ́ jìdìde, ó jìdìde pápátá. Àní ní gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó lògò tó lè gbé tó lòdì wọn láì sí ìdìbò, láì sí ẹ̀tọ́, láì sí ìbòjú kankan lójú ọ̀nà mọ́. Àní lórúkọ Jésù Kristi kóòdù mi, àní kí wá kún fún ẹ̀rẹ́ tó ga tó lògò tó lè gbé tó wọn kí ìjẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyìí láti mọ Yorùbá lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àti ìjọba ya kóòdù mi ní lójú kò sí mọ́jú láì sí mẹ́ta ní gbogbo ọ̀nà àní àmọye lọ́pọ̀ tí kò dẹ̀gbẹ́ tí kò dojú kò dáka tí kò dáka ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àyà àìkí tó pọ̀ sí kí tó ẹgbẹ́ náà àti wà lọ ní orúkọ ti Jésù Kristi. Àìkí tó pọ̀ sí ní agbára ní ọ̀tún àti wájú àti ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àní gbogbo Jésù kú, gbogbo aṣọ kéde mi fàyà tó kéde lẹ́yìn, àní àwọn ilẹ̀ mìtìsì, àní àwọn apáta fọ́, àwọn ibojì sí, àní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ìrànlọ́wọ́ tó ga tó lóko láti gúúsù àti àìkí bẹ̀rẹ̀ sí ní mọ̀ nǹkan báyìí orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ìdúró jìnnà gbogbo pátá, àní kó kúrò lórí pátá ní orúkọ sí. Àní ìyanu tó gòjò àkọ́bẹ̀ ṣẹlẹ̀ ayé mi, àìkí bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó gòjò, àìkí jẹ́ tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí dé àpò láti mọ̀ yorùkọ lóko ìyí dẹ̀ mọ́ kúrò ní àpò tìmọ̀ jòjò. Àìní gbogbo ọ̀nà ayọ̀ mi kó tó àwọn kótó tó láti mọ̀ yorùkọ, àìkí jẹ́ táwọn yóò bẹ̀rẹ̀ sí dé àpò mọ́ lọ́pọ̀ láti mọ̀ yorùkọ láti mọ̀ gbòòrò ọ̀gá fún àwọn oore tó lóko tó ká tó lè tó bẹ̀ ṣe lẹ́yìn mi ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ́ kúrò mi àmọ́jòdìdì kúrò mi àmọ́jòdìdì kúrò mi àmọ́jòdìdì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lògò tó náà ẹgbẹ́ tó ń lójú wọn. Nítorí ìyìn ẹ̀kan láàrin oṣù tí mo yin Ọlọ́run yìí tí mo nípìn nínú rẹ̀ yìí, ní gbogbo ọ̀nà ikú Jésù Kristi ó dáná sun gbogbo tí ń ṣe ìbòjú gbogbo, ó mú gbogbo tí ń ṣe ilẹ̀ kó mìtìtì láti bá gbogbo tí ń ṣiṣẹ́ ọkàn àti gbogbo ìdí láti mú kọjá pátá gbogbo àwọn àpáta, gbogbo àwọn òkè, gbogbo òde owó rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Àní gbogbo àwọn ibojì ó ṣe pátá, gbogbo oore tó ti jòkó láyé mi ó jí dìde. Àní gbogbo tí ìṣẹ́ tó wà ọbẹ̀ sí dẹ̀mí lọ́wọ́, àwọn ọ̀ràn lọ́wọ́ tó gbà tó lògùn tó lè gbẹ́dá, àní gbogbo ẹ̀sìn rí wọn gbà ní gbogbo ọ̀nà. Ọ̀yá mo bẹ̀ sí tinú ògùn bọ́nú ògùn tàbí mo ti gbéra bọ́nú ògùn, mo bẹ̀ sínú ìbọn ṣe gbogbo rẹ pátá ọbẹ̀ sí máa tẹ pẹ̀lú ògùn tó ga jùlọ. Mo di ẹlẹ́rìí tó lógo jùlọ nípa orin ọpẹ́, orin yìí jẹ́ pé ojoojúmọ́ yóò tún mọ pọ̀ yóò tún mọ gà sí lẹ́nu mi. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní ní gbogbo ọ̀nà iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ta tó lògò tó lè gbọ́dọ̀ ó kún ayé mi, ó sì jòrò dìde ní gbogbo ọ̀nà. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti àtiwá lọ. Àní mo tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára Ọlọ́run àti àtiwá ní orúkọ ti Jésù Kristi. Àní ilé ikú Jésù Kristi rẹ̀ ó yá, àní ó mú ó fa gbogbo tí ṣe bòjú pátá, àní gbogbo bòjú gbogbo, àní ó náà sì jòrò pátá. Àní ikú Jésù Kristi ó mú gbogbo ilẹ̀ mi tiwa, gbogbo iṣẹ́ àṣeparí àbídé gbogbo àní pátá, àní igbó gbiná dànù, ọba jẹ pátá, ọ̀dẹ ó já ó tú dànù, ó gbiná dànù orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ikú Jésù Kristi kọ́ ni àní gbogbo àwọn apáta kọ́ ni ọ̀yá gbogbo àwọn òkè, gbogbo àwọn apáta, àní lójó gbogbo lójó ìsinmi pátá, àní gbogbo pátá, àní ọfọ́ tó sọ kọ́ gbẹ pátá, kò sí ìyẹn, kò sí ìyẹn, gbogbo wọn ti gbó lẹ̀ bẹ́rẹ́rẹ́. Àní pátá ní orúkọ Jésù. Àní Jésù Kristi kú, àwọn ìbòjú àmì mọ́ ó ṣe pátá, àní gbogbo tí ń ṣe àní àwọn ogún ayé mi rí gbogbo iṣẹ́ mi àti gbé mi tó ti jòkó ni pátá, ó gba ìyè pátá, ó gbà mí sí pátá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀rọ̀ àyàpọ̀ bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nú ògo nígbà bọ́nú ògo ṣe bọ́nú ògo bọ́nú ògo àti tẹ̀síwọ́n lọ gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá ṣe mú ṣe àwọn ìrànlọ́wọ́ tó ga tó lògo tó lè kó tó ní láti bọ́ ta láti mọ lékè láti mọ tó lògo láti mọ pọ̀ fún èrè tó lògo jùlọ, àì láti mọ mú kí mọ kún fún orin èyàn, orin ògo, orin ọpẹ́ tuntun lògo tó tọ́ka jùlọ. Àyàpọ̀ bẹ̀rẹ̀ sí rí wọn bàbá ní gbogbo lórúkọ Jésù. Àyàpọ̀ bẹ̀rẹ̀ sí rí wọn ní gbogbo lórúkọ Jésù nípa ìkópa nínú ìyìn ẹ̀kan láàrin oṣù sí tó oṣù àti nínú àti gbogbo ìrànlọ́wọ́ tó ga tó lògo. Àti bẹ̀rẹ̀ sí láti gbogbo wa mo bẹ̀rẹ̀ sí kún fún ìyanu àti gbogbo lọ́wọ́, àti mo bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lògo tó jùlọ. Àyàpọ̀ bẹ̀rẹ̀ sí ní ògo bọ́nù ògo nígbà àpò ṣe bó ṣe ní ògo, ní ọlá, ní ọ̀rọ̀, ní oore gbogbo ní tó kún fún ọ̀pọ̀ ògo àti títà lójú. Àti mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ojoojúmọ́, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí ojoojúmọ́, àní àwọn oore pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi ní gbogbo náà. Ògo sì jẹ́ tọ́lọ́, èyí sì jẹ́ tọ́lọ́ ní gbogbo láì àti láì ní orúkọ Jésù Kristi. Gbogbo àdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó lògo tó lè pé tó dojúmọ́. Jésù ti kú, aṣọ kéré tẹ́bìlì ti fàya. Jésù ti kú, gbogbo ilẹ̀ ti mìtìtì. Jésù ti kú, gbogbo àwọn àpáta gbogbo ti fọ́ tútú. Jésù ti kú, gbogbo àwọn bòjì ti ṣí, àwọn òkú àìní mímọ́ sì ti jí dìde. Kò sí ìdàrú àbíjì wà àbíjì náà kan fún mi mọ́ láti mọ ṣe rere. Mo di àpáta ìtìgbòlù iná àtàjọ dandan nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, èyí tí ń fọ́, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lú, èyí tí ń fọ́ tútú, èyí tí pé kẹta kọlù di fọ́ tútú, èyí tí mo di iná àtàjọ èyí tí ń jòrò tẹ́rù tẹ́rù. Ìdàrú àbíjì wọn kò sí fún mi láì àti láì ní ọpẹ́, ní ìyìn, ní ayọ̀ àbọ̀bẹ̀ sí ní pọ̀jù àti wà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù.
Kristi ti Násárẹ́tì ni iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi lódìdí, gbogbo agbára tó ga tó lè gbé tó lóore tó dákàwé tó dàbí láti òkè láti tèmi wá ní orúkọ ti Jésù Kristi. Ó sì jọ̀nù ayé mi ní àìsí mẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àyè bẹ́ẹ̀ ni mo tún jáde, mo tún pọ̀ sí dàgbà nínú Ọlọ́run Bàbá ọmọ ẹ̀mí mẹ́ta kan ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àìní tó pé Jésù kú ni, àìní gbogbo tí ń ṣe aṣọ ìkéde gbogbo bàtà àyọ̀ fàyà, àìní Jésù kú, àìlẹ̀ gbogbo bìtìtì, gbogbo tí ṣe kókó gbogbo ọbàjẹ́, àìní Jésù kú, gbogbo àwọn apáta gbogbo ọfọ, àìní ó di wo rẹ̀ bẹ̀rẹ̀, àìní Jésù kú, àìní gbogbo ìbòjì, àìní gbogbo oṣù pátá àwọn òkú àìní mọ̀sí dìde. Ìyẹn tó túmọ̀ sí pé àìní ìdádúró ìdíwọ́ kan àìní kò sí fún mi. Ìtorí pé kí ni àìbínú Jésù, Jésù Kristi di Ọlọ́run ni mo di àpáta ìdìbò lù, èyí ní àtàjọ dùnú, àìní mo di àpáta ìdìbò, ìdájọ́ èyí tí kọlù, èyí tí lọ lò, èyí tí jọ tó tó, èyí pé ìkéde tó bá kọlù ó di fífọ́ tó dáa aṣọ kankan, ìdádúró àbí tó kọ̀ kò sí fún mi mọ́ yóò orúkọ Jésù. Àìní orin ọpẹ́, orin yìí, orin ògo ọgbẹ́nu lọ́pọ̀ ìbòjà tí wà lọ, àìní mo tó bẹ̀rẹ̀ sí kún fún orin ọpẹ́, orin inú ògo àti wà lọ, àìní fún àwọn ìgbéga tó gòjò, fún àwọn àṣetò gòjò pé àìní ìdádúró ìdúró kan kò sí fún mi mọ́. Pé nínú Jésù àìní mo di ẹ̀rọ, mo di àpáta ìdìbò lù, èyí ní àtàjọ dodo, èyí tí kọlù tí fọ́ tuntun, èyí tí lọ́ọ̀lù, èyí tí jó tó tó, ìjẹ́pẹ́ ìkéde akọlù òdi fífọ́ tó dápátá ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ògo ṣe Jésù mẹ́jọ tó láti lára yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀lọ́ ó kún ayé mi odidi, ó ń jò ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó yẹ tó lè pé tó ní tiwọn. Mo tún jágba, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ju ti àti wá lọ. Nípasẹ̀ ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù yìí, àní ikú Jésù Kristi ó fa gbogbo aṣọ ìbojú pátákó gbogbo ya, ó sì dáná sun wọ́n. Ikú Jésù sí omi gbogbo tí ń ṣe ilẹ̀ pátápátá, gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn ìka ẹni bí gbogbo ó bàjẹ́, ó gbiná dà láì kù síbi kankan. Àní gbogbo tí ń ṣe èdè gbogbo ó já dànù, ó gbiná dà láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni àní ikú Jésù Kristi ó fọ́ gbogbo tí ń ṣe àwọn òkè, àwọn àpáta gbogbo, ó fọ́ wọn tútù, ó sọ wọ́n dohun nílẹ̀ láì kù síbi kankan. Àní bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ìbòjì gbogbo tá àní ó ṣí, èyí tó túmọ̀ sí pé kí ni ẹ̀mí ò tún sí ní tá tún lè yọ náà, tá tún lè tá tún gbógun, tá tún lè di lẹ́rọ mọ́. Fún ìdí èyí, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi nípa ìbínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run. Èyíkéyìí agbára kábẹ́ ohunkóhun kan, àyè tó bá tún dìde ìyọnu àbí ogun nípa tèmi, ikú òjijì, ó bẹ̀rẹ̀ sí mú kúrò láyé, òjijì, ó bẹ̀rẹ̀ sí ní gbẹ ti gbogbo ti gbogbo lójijì, àní àwọ̀ gbogbo láti ṣègbè láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò tó kàwé, ó kọ́ ayé mi, ó sì jó òdòdó láì sinmi àti àṣẹ rẹ̀. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run àní gbogbo ọ̀nà ju àti wá lọ. Àní tó pé kí ni Jésù kú, àní gbogbo tí ṣàṣọ kéde bẹ́ẹ̀, ọ̀fà yà pàmòtà láì kò síbi kankan. Àní Jésù kú, ilẹ̀ gbogbo mìtìtì, gbogbo tí ṣiṣẹ́ òkè sọ́ta, gbogbo ìdè gbogbo gbogbo ọjà dànù, ògbìnrin láì kò síbi kankan. Àní Jésù kú, gbogbo tí ń ṣe àwọn apáta ọ̀fọ̀, ó sì lọ lulú, àìláìsí kankan. Àní Jésù kú, àní gbogbo tí bòjì ó ṣí pátá, èyí tó túmọ̀ sí àní gbogbo tí ń ṣe rẹ̀ pátá, àní ó bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo tí ń ṣe ìdí àti ìdààmú afẹ́rẹ́ mi, àní ó gbiná dànù gbogbo tó pátá, àní orúkọ kò tún sí ìbòjú kankan fún mi, àti fún ògo tí a fún ìṣèlú láti mọ̀ láti mọ̀ sọ̀rọ̀. Èyí tó túmọ̀ sí àní ìyọnu, ìnira àti ìwọ̀n kan kò ṣe fún mi, àní nínú Jésù Kristi, àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi, àní ohun kan agbára kan bíjọba kò sí láti mọ̀ yọ mi, èyíkéyìí tó bá dọ̀wọ̀, àní láti gbèrò lásán láti mọ̀ yọ mi, àbí ní máa gbógun tàbí tẹ́ ní ayé mi náà, àbí tó dògo mi lọ́ba yìí, lójijì àní ikú amukú láyé, lójijì àgbẹ̀dà tó gbogbo tó àní lójijì àní iye gbogbo láṣẹ ṣègbè àti ohun àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ àti gbogbo ilé àti ìrànwọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní orin ọpẹ́, orin ògo, àní ọbẹ̀ sì ni gbẹ̀rù mi ní ọ̀tún àti wọn lọ, ọbẹ̀ sì kú ẹ̀mí àti wọn lọ, àní tó pé kìnìún, àní ní gbogbo ọ̀rọ̀ mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo ìṣèlú tó ń jẹ́ ìgbìmọ̀ yóò bẹ̀ nípa èmi ní Jésù Kristi ní Ọlọ́run pẹ̀lú ní ẹ̀mí àtàgbò tó àkàtó jù ní ayé mi, nítorí pé àyè kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdààmú kankan, àyè kò tún sí ẹ̀rọ kankan, èyí tó bá dánwò sí àní agbẹ́dẹ àti gbogbo gbogbo, èyí tó bá dánwò àní akúdàdù láìsí ẹnu kankan, èyí tó bá dánwò agbó wọnú gbé àṣẹ gbogbo àti gbogbo àti gbogbo ẹgbẹ́ agbára àti gbogbo ẹgbẹ́ ògo sì jẹ́ Jésù mẹ́tọ́ láì láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára èyí tí a kò lè sọ nípa èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, èyí tó ga jùlọ. Ó wá ń jònú ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ débi pé kí ni kò ṣeé ròyìn tán, kò ṣeé ṣàkàwé pẹ̀lú. Mo wá tún wá jára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó àní látàkókò yìí lọ, ìtọ́ pé Jésù kó aṣọ kiri tẹ́pìlì fàyà, Jésù kó àní gbogbo tí ń ṣe ilẹ̀ ó mìtìtì, gbogbo tí ń ṣe ìdòkun àtàgbòkun gbogbo, àní gbogbo wọn ó bàjẹ́, ó gbiná dànù. Jésù kó àwọn àpáta sán, ọfọ ọlàlúlú ọlọ́fọ́ tuntun ọlọ́ọ̀dúró ó eruku pápátá. Àní Jésù kó gbogbo tí ń ṣe bòjì sí ṣe àwọn òkú ẹni mímọ́ sì dìde ní gbogbo ọ̀rọ̀, gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ padà. Ní gbogbo ọ̀gbọ́n tí ń ṣe ògo mi, àní ó gba gbogbo ẹ̀ padà. Àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àtàwọn orin gbogbo tá a ti gbé sọ̀rọ̀ ti pé ní gbogbo ẹ̀ pátá, ó dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé.
Àwọn ògo tó yẹ káwọn ọ̀run ṣáájú náà, àwọn ọ̀run kí wọ́n lò tí mo rí òtún fi kú ni gbogbo pátá àní ọdún padà fún mi tẹ̀lé láì kò síbi kankan, láì tí nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gbogbo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìní àti agbára Ọlọ́run, àní láì kò síbi kankan. Èyí jẹ́ pé kí ni àní agbára kàbí kò tó láti mọ jẹ́ Ọlọ́run mọ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ yóò sì mọ jẹ́ tọ́lọ́ àti lára ẹ̀rí tó lògo tó kẹ́ tó lògo tó lògo mọ́ pẹ̀lú orin ìtọ́ka tó lògo jọ, àní ọbẹ̀ sì ní gbẹnu mi ní gbogbo àdé ọjọ́ gbogbo àsìkò àsìkò àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ga tó tí ó tóbi jọ tẹ́lẹ̀ pé tó ní tó ní kàwé ó kọ́ ayé mi, ó sì jó lòdì láì sinmi àti láṣẹ ní gbogbo ọ̀nà àìní ọ̀tún àti wọn ní orúkọ ti Jésù Kristi. Mo tún jẹ́ àgbà, mo tún pọ̀ sí agbára ní Ọlọ́run pátá àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé tí gbogbo agbára tó lọ fi jọ̀rọ̀ ayérayé ní orúkọ Jésù Kristi. Àyè tó pé Jésù kó aṣọ kéde mi fàyà pátá láti pèdé láì kò síbi kankan sẹ́yìn. Àyè Jésù kó àyè gbogbo ilẹ̀ bẹ́tìtì gbogbo tí ṣàgbogbo sẹ́yìn gbogbo obìnrin gbogbo náírà gbogbo lè jáde gbogbo tí òwúrò yóò rún dára pátá kò síbi kankan. Àyè Jésù kó gbogbo àwọn apáta san ọfọ tuntun pátá kò síbi kankan sẹ́yìn. Àyè Jésù kó gbogbo àwọn tí ṣe bòjì ó ṣe àyè látàkókò ìlọ àyè gbogbo tí ṣe àwọn tó àti gbogbo àmì gbogbo pátá àyè gbogbo òdìdí gbà fún nípa àgbàdà ṣẹlẹ̀. Àyè ní orúkọ Jésù bí wọ́n ṣe kópa inú yìí ẹ̀kan láàrin oṣù yìí, àyè ikú àyè Jésù Kristi rẹ̀ èyí tó kọ́ sí àyè wá ó dá gbogbo tó àyè nípasẹ̀ ẹni gbogbo tó ṣe nǹkan kan pátá àjọ tó gbogbo gbogbo tó ṣe ògùn àyè gbogbo ẹgbẹ́ padà àyè bẹ́ẹ̀ ni gbogbo tó ṣe oríire àìgbéga gbogbo àti jílọ náà ìtọ́ka àyè gbogbo ó dápa fún tètè láì kò síbi kankan. Gbogbo wa àtẹ̀sẹ̀ àyè tá gbé pátá àwọn ògbẹ̀dà ló sì kì í dá kò síbi ní orúkọ tó Jésù Kristi. Àyè Jésù ti kúrò ti jí ìdàdà nínú gbogbo àdé ogun jíjà gbogbo ti kúrò sí mi lẹ gbogbo gbogbo rẹ̀ ọ̀yà àyè gbogbo tó ṣe àwọn ògo tó yẹ káwọn ọ̀rẹ́ tó kúrò tí mo rí rẹ̀ gbogbo pátá àyè gbogbo pátá òdìdí gbà fún pátá nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí gígùn ìtura kùlágbàtà àti àtòkè àti tẹ̀mẹ́ àní mo bẹ̀ sí gbogbo ọ̀nà ẹ̀rí tó lógo tó ga jùlọ ọbẹ̀ sì jẹ́ tèmi gbogbo ọ̀nà orin ọpẹ́ orin ògo tó àgbẹ̀tẹ̀mí lọ́pọ̀lọpọ̀ jà tí wọ́n lọ àìnípa àwọn òkú wọn tí mo bẹ̀ sí lò tí mo bẹ̀ tí bẹ̀ sí àìdúrà tó bẹ̀ sí lò fún mi kọ́ àbẹ̀tẹ̀ àìmúni àkọ́jọ́ ògo sì jẹ́ sí mọ̀ láti ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀lá ó kún ayé mi ti gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ó sì ń jó láì sinmi àti ní àṣà rẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí, mo tún dàgbà ní Ọlọ́run ní gbogbo ọ̀nà. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ti pé nínú ẹ̀ ní gbogbo ọ̀nà ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, èyí tó kún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, àní pẹ̀lú agbára àtúkà tó ní tẹ̀mí wa ni àní mo bẹ̀rẹ̀ sí ní wọn kó ní àní tó àṣekù tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà. Nítorí pé kíni Jésù kó aṣọ kiri tẹ́bìlì fàyà. Nítorí pé kíni Jésù kó gbogbo ilẹ̀ mítìtì, àní gbogbo iṣẹ́ ọkùnrin tó kún gbogbo ọbàjẹ́ gbiná dànù. Nítorí pé Jésù kó àwọn àpáta gbogbo wọ́n fọ́. Àní Jésù kú gbogbo tí ṣe bòjì ó ṣí àwọn ẹni kú ẹni ó sì dìde padà. Àní gbogbo ọ̀nà àní orúkọ Jésù Kristi ìdẹ́mọ̀ ọkọ̀ ayé mi ti gbogbo agbára àtúkà tí mo ti bẹ ẹ̀yà ayé àtọ̀tún bẹ ní káwọn Jésù Kristi ni gbogbo tí ṣe kó rẹ̀ tó fún ògo wúrà fúnra àní ó bẹ̀ sí kó fún mi ní àtọ̀ àṣẹ tó bẹ̀ tẹ̀ pé àyè kò sí láti gbà débi pé kí ni ògo tó jòrè tètè ògbẹ́tẹ́ ní òròrí ọbẹ̀ sì jùlọ fún mi nínú àwọn ọ̀rọ̀ mi gbogbo tí ń ṣe ògo oríire gbogbo èyí tí mo fà yẹ gbá ẹni kí láti mọ̀ ṣe àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo bẹ̀rẹ̀ ṣe àwọn oríire nípa gbogbo rẹ̀ àyè bẹ̀rẹ̀ sí gbà gbogbo láti mọ rí gbogbo láti mọ ṣe wọn ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni tó bẹ̀rẹ̀ débi pé kí ni àmọye gbà àwọn ènìyàn nínú ìgbà mi káàkiri gbogbo àgbáyé nípasẹ̀ mi wọ́n jẹni táyé wọ́n gba yípadà rere, nípasẹ̀ mi wọ́n jẹni táyé àwọn náà jẹni tó ní ẹ̀rí tó lógo jùlọ èyí tó orin ọpẹ́ orin orúkọ ṣe gba ẹnu ẹnì kọ̀ọ̀kan wọn láti mọ ìyẹn Ọlọ́run lógo débi pé kí ni gbogbo àgbáyé mìtìtì gbogbo iṣẹ́ ẹbọ sẹ́ni tí ìwọ ṣe pa lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Iná bèbí mọ Ọlọ́run àlàyé pẹ̀lú agbára tó ga tó tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó sọ̀rọ̀ àní ó kún ayé mi ó sì jòdò ó kún ayé mi ó jòdì láì sí mẹ́ta ó kún ayé mi ó jòdì ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àyè tó pé Jésù kú àyè tẹ gbogbo aṣọ kéde mi fàya, àyè Jésù kú gbogbo ilẹ̀ bí tìtì gbogbo iṣẹ́ kò sá gbogbo àyè ó bàjẹ́ ó sì gbé náà gbogbo èdè gbogbo já, àyè Jésù kú gbogbo títà pátá ọfọ́ pátá, àyè Jésù kú àyè gbogbo títà bòjì ó ṣe àyè lẹ́tà kọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe kórè ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójúmọ́ ètò fún ọ̀rọ̀ wúrà fàdákà oore gbogbo yẹn gbogbo àti ọbẹ̀ sì di kókó fún mi ní àyè tó àṣepàdé kó tó bẹ́ẹ̀ pé àyè kò sí láti gbà tí gbogbo agbára àyè tó wà lórí kó Jésù rẹ̀ èyí tó mú kí aṣọ tẹ́lẹ̀ kó fàyẹ̀ rẹ̀ èyí tó mú kí gbogbo ilẹ̀ kó bí títì rẹ̀ àyè tí gbogbo kí àyè kí àwọn pátákó fọ́ tuntun rẹ̀ èyí tó mú kí àwọn bòjì kò sí kókó àwọn kó sì jẹ́ ní orúkọ Jésù àyè kó rẹ̀ tó ga tó lógo jùlọ èyí tó fún ògo wúrà fàdákà ọ̀rọ̀ oore gbogbo àìní àyè tó àìsèpàdé kò tó bẹ́ẹ̀ pé àyè kò sí ọbẹ̀ sì kó fún ní gbogbo rẹ̀ ọbẹ̀ sì kó fún ní gbogbo rẹ̀ ògo.
Ògo tó jò rírí èyí tí jọ̀gbọ́n jẹ́ ní òrò rí ni àyè tẹ́nìkẹ́ni ò gbọ́ nípa rẹ̀, àní ọ̀bí bẹ̀rẹ̀ sí ní rú báyìí ní orúkọ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí rí wọn ní orúkọ Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí rí wọn ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì ni. Àní gbogbo tí ń ṣe, àní ẹ̀rọ tí pè, àní gbogbo tí ń ṣe, àní ògo tí wọ́n fàyè gbẹ́nikẹ́ni nínú àwọn ọ̀rọ̀ mi láti mọ̀ ọ̀rọ̀ ní gbogbo ọ̀nà, àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀ lákòósí mi kankan, àní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀ lákòósí mi kankan ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe àwọn orí àwọn ìgbéga àwọn aṣọ tí mo fàyè gbá àwọn oníkẹ́ni láti mọ̀ sínú àwọn mi, àní bẹ̀rẹ̀ sí àṣà àwọn orí, àní bẹ̀rẹ̀ sí gbẹ láti mọ̀ ṣe àwọn orí rẹ̀, àní bẹ̀rẹ̀ sí gbẹ láti mọ̀ ṣe ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo ògo sì jẹ́ tó sì bẹ̀rẹ̀ sí lọ́rùn. Ayé wa kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, ayé mi kún fún ìyanu tó ga tó lógo jùlọ, àní mo kún bẹ́ẹ̀ tún lógo tó lógo lọ́pọ̀ ọjà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni àní mo dẹ́ta inú ojú gbogbo rẹ̀ tó bẹ́ẹ̀ débi pé kí ni àmúyẹ gbá àwọn ènìyàn gbàdé gómìnà gbàdé ayé nípasẹ̀ bí àní wọ́n jẹ́ tó ń bọ̀ nínú ìdààmú àti kúrò àti pọ̀jù àti òṣì wọn, èyí táyé wọn gbà yé padà dé táwọn kan sì kún fún ẹ̀rí tó lógo jùlọ. Owó orí èyàn owó orí ọpẹ́ ògo sì gbẹdẹ̀nù kọ̀ọ̀kan wọn láti mọ yín, láti mọ gbólúwa ga àti láti mọ fún pàtó gbogbo tó bẹ́ẹ̀ ti pé gbogbo ayé mìtìtì àti fún ògo àti ìlógo Ọlọ́run àti gbogbo ìjọba sáré tí ìwòlẹ̀ ó sì pàánù lójoojúmọ́ ní ọ̀tún ní orúkọ tó Jésù Kristi. Àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àìnípasẹ̀ ní ẹ̀mí àtàgbọ̀ tó kọ́ ayé mi tó jòjì láti mọ̀sẹ̀, àìní kórè tó ga tó lógo tó lè pẹ̀tọ́, àìní ó ti kó fún mi ní àjọ àti olóko ọ̀pọ̀ ìtọ́pẹ́ àìkò sí láti gbàdé ògo sì Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo ògo. Jésù, ìwọ kú, aṣọ kele tẹ́bìrì fàya. Ó kú, àní ilẹ̀ gbogbo mìtìtì. Ó kú, àwọn àpáta sán ọ̀là ó sì fọ́. Ó kú, gbogbo tí í ṣe bojì sí àwọn òkú àní wọ́n sì dìde. Ìdí ni mo ṣe gbóhùn sókè, Ọlọ́run ayérayé o, Jésù Kristi ẹ̀mí mímọ́. Ọ̀yá ẹ̀ iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, ọ̀yá ẹ fi di ibi dáàbò lórí ọ̀tún pàpàdà àti wọn lọ ní gbogbo ọ̀nà, àní nípasẹ̀ ìyìn ẹ̀kan láàrin oṣù yìí. Ẹ̀rí rẹ tó lógo jọ ya kó bẹ̀rẹ̀ nínú ayé mi, nínú iṣẹ́ ìṣòṣù ọjọ́ ìbàdí gbogbo ti tẹ̀ pápátá ní gbogbo nìyẹn pé kí n máa pọ̀ sí ní ògo ní ìyanu láti gbéga ojoojúmọ́ tó ta tó lógo jùlọ, ètí gbà àwọn yóò mọ gbọ́ tí wọ́n sì mọ fi àtúndò yin orúkọ rẹ lógo bàbá, yin orúkọ rẹ lógo ọmọ, yin orúkọ rẹ ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni àní ibikíbi yòówù kóhùn tàti lè mọ gbúrò mi àti tàti lè mọ gbúrò nǹkan nǹkan ti ṣe tèmi, gbogbo tí ń ṣe sátánà àtàrí kéèké àtẹ̀rí bí gbogbo bàtà àwọn kàní àwọn èèyàn jákujáku ni eré àsásù ẹ̀mí náà nílọ́pọ̀ jù kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sábà yìí. Eré àsásù apá ẹsẹ̀ ló yà kí wọ́n bẹ̀rẹ̀ sí sáré nílọ́po méje. Àní wọn gbọ́dọ̀ rí ìsinmi ìparun jíjí kọ́ ọmọ jẹ́jẹ́ nìkankan wọn láì àti láì àti èmi àti bó ti ṣe tèmi àti akíyọnu akíní akígbógun akíṣe níbi akírobi ṣe èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá ṣèṣì rò lásán, ikú kò mú lójijì, ìyá kò mú kó láyé àti òun àti gbogbo agbára rẹ̀ lójijì, àìkọ́ gbẹdẹ àti gbogbo ti gbogbo lójijì, àìkọ́ gbogbo kó sì ṣègbè tí àti gbogbo lákòó síbi kankan. Àní láti àkọ́kọ́ yọ àti sílẹ̀ láti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni èyí tó pé àìjésù kú ó sì jí ìdá àní àìjésù kú àìjésù kété fífa àní ilẹ̀ mítìtì àwọn apáta sán àní àwọn òkú ibojì sí àwọn òkú mímọ́ sì dídé ni. Ọ̀yá àní mo di ẹni tí gbogbo èèyàn bẹ̀ sí àti ẹ̀bà tí mo sọ, mo di ẹni tó bẹ̀ gbogbo èèyàn bẹ̀ sí yọ̀ fún láti mọ yọ̀ láti mọ gbórúkọ rẹ̀ ga àti mo ti àpò láti mọ fòkò àti fòkò rẹ̀ fún àwọn ìgbéga tó go jùlọ, fún àwọn aṣọ tó ga tó lògo jùlọ, fún àwọn àlùyọ tó ga tó lògo jùlọ tí gbogbo ògo sì jẹ́ tí ó sì mọ jẹ́ tán láti lálá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé òwò Ọlọ́run àpáta àjìnlẹ̀ fọlọ́gò jùlọ. Àní Jésù kú, àní aṣọ kéde fàyà, àní Jésù kú, àní gbogbo ilẹ̀ mìtìtì, gbogbo ilẹ̀ mìtìtì. Jésù kú, àwọn àpáta sàn, Jésù kú, gbogbo àwọn ìbòjì sí àwọn òkú mẹ́sì dìde rẹ̀. Èyí tí mo ṣe ké o àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ rẹ̀ jẹ àyè ọtí gbogbo agbára àtọ̀ wà ní káwọ́ Jésù rẹ̀, èyí tó ṣe àwọn iṣẹ́ agbára iṣẹ́ àdúgbò yẹn ọ̀yá ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìre rẹ̀, májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ tó gbé gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi, yà fi dìbì ní àmì ọ̀tún pàmò ju àti wọn ní gbogbo ọ̀nà, yà fi dìbì ní àmì ọ̀tún agbára tí gbogbo agbára tí òfin jọ ní gbogbo ọ̀nà, yà fi dìbì ní àmì ọ̀tún gbogbo agbára ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi náà ṣe ọ̀yà àní àti èmi àti gbogbo ṣíṣe mi ní orúkọ tó nínú ògo tó akáṣí mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àní ògo tó káṣí kábẹ̀sí fún ọ àní gbogbo ọ̀nà àwọn tó ga tó lògo ní gbogbo akébẹ̀sí gbàtà tó wà lọ ìgbéga tó kọ́ bẹ̀ jẹ́ tìbí tàbí lọ ògo kó sì mọ̀ jẹ́ tó lọ àní àṣírí tó ga tó kọ́ bẹ̀ jẹ́ ti gbogbo náà ìbùkún tó ga tó kọ́ bẹ̀ jẹ́ ti gbogbo àní tó ṣe kọ́ lórí kọ́ bẹ̀ jẹ́ ti gbogbo àní ní orúkọ Jésù gbogbo tí ṣe sẹ́tẹ́nà tàrí kẹrẹ gbogbo tí ṣe gbogbo ibikíbi ó kò jẹ́ àìtí bá ti ń gbúrò àti tí gbúrò kò sì tèmi ní ìlọ́po méje èrè àsásọ ẹ̀mí náà, èrè àsásọ àpáàdùn, èrè àsásọ ẹ̀yà kó bẹ̀ sí ní sábà ní orúkọ Jésù Kristi. Àní láì àtìlẹ́lẹ́ àti ẹ̀bá tó kó ṣe tèmi àjí àkìyọlẹ́nu àkìnílára àkìpọ́nlójú àkìṣe níbi àkìròbíṣẹ́ àkìtẹ̀mọ́ èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dọ̀wọ́ sẹ́ lójijì àríkọ́ gbẹdà tó gbogbo tó gbogbo lójijì ikú kò mú kó láti gbogbo tó gbogbo lójijì àríkọ́ wọ kó ṣègbè tó gbogbo tó gbogbo àti òun àti gbogbo ẹ pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára àti gbogbo àti ìran nípa gbogbo ní orúkọ tí Jésù Kristi. Mo ní àti ebi àti Mo ṣe tèmi àyè látàkọ́kọ́ àìní orúkọ Jésù, àìjẹ́ tí gbogbo bẹ̀rẹ̀ sí ní báyọ̀ sẹ́, àìjẹ́ tí gbogbo bẹ̀rẹ̀ sí dàpọ̀ láti mọ Yorùbá, láti mọ gbogbo àti gbogbo rẹ̀, àní fún àwọn àṣẹ tó ga tó lògo tó lè pẹ́ tó lóde wọn, àní fún àwọn ìgbéga tó lògo tó lè fún àwọn oore tó ga tó lògo tó lè, àní fún àwọn ilẹ̀kùn kó ìgbé ẹ̀rọ tó ga tó lògo, àti tó tún ṣíyàn tàti wọn lọ nípa ikú àìjẹ́sọ èyí tó mú kí àtúbí kọ́ fàyà ni, àyè tó mú kí àwọn ilẹ̀ gbogbo kó bẹ ti ṣe, tó mú kó àwọn àpáta kó fọ́ pátápátá, àyè kó mú kí gbogbo àwọn òkú ibojì kò sí àwọn òkú mẹ́sì jẹ́ ní orúkọ tí Jésù Kristi. Àní mo jẹ́ tó bẹ̀ sí yọ̀ fún náà gbòòrò àní orin ọpẹ́, orin ògo, ó tún agbẹ̀rẹ̀ mi àti wọn lọ láti mọ gbòòrò láti mọ fògo fún àwọn èrè tó gòjọ, fún àwọn ìgbéga tó gòjọ, fún àwọn àṣẹ tó ga tó lògòjọ tí ògo sì jẹ́ tí ó sì mọ̀ jẹ́ tó ládàá wà ó ṣe tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré náà lágbà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nípasẹ̀ ìyìn ẹ̀kan yìí ti 15 oṣù títí oṣù kẹwàá yìí, èyí tá à ń ṣe lọ́jọ́ tòní, tí wọ́n ti gba gbogbo ògo ni, Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Ikú Jésù Kristi tó fa aṣọ ìkélé tẹ́ḿpìlì ya látòkè délẹ̀ ni. Ikú Jésù Kristi tó mú gbogbo ilẹ̀ mì tìtì ni. Ikú Jésù Kristi tó fọ́ àwọn àpáta ni. Ikú Jésù Kristi tó ṣí àwọn ibojì táwọn òkú ẹni mímọ́ sì dìde ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí lápá rere nínú ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi kó wọnú ìyanu tó lógo jùlọ. Ayé mi kó wọnú ẹ̀rí tó lógo jùlọ láì àti láíláí nígbà gbogbo. Ó yá, kí n mọ kún fún ayọ̀, kí n mọ kún fún ẹ̀rí tó lógo jùlọ. Àní orin ọpẹ́, orin ìyìn, orin ògo tuntun ní ojoojúmọ́. Ó yá, kó mọ gbẹ ẹnu mi. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àní mo ké o ní orúkọ Jésù, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ìwọ lọ́ba tó ń di gbogbo ògo, tó di gbogbo, tó sì gba gbogbo nígbà gbogbo. Ìwọ ti gba gbogbo wá, ìwọ tó ti gba gbogbo ògo. Àìdọ́jọ́ tòní, àní nínú ìpàṣẹ ìyìn ẹ̀kan láàrin oṣù ṣe títí 15 oṣù ṣe, ìwọ tó ti gba gbogbo ògo. Èyí tí mo ṣe gbọ́ orúkọ, mo ṣe ké ní orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù. Èyí tí mo ṣe gbóhùn sókè sí ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ní májẹ̀mú láàánú jùlọ, nínú ṣe òǹfẹ́ àtànú ẹ̀ tó bá tó dé, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àní ikú Jésù Kristi ó mú kí aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya ni. Ikú Jésù Kristi àní ó mú kí gbogbo ilẹ̀ kó mọ́ títì. Ikú Jésù Kristi àní ó mú kí àwọn àpáta kó fọ́ tuntun. Ikú Jésù ó mú kí àwọn ibojì kó ṣí, àwọn òkú mẹ́sì jẹ́ ya. Àní ikú Jésù, àní orúkọ Jésù, yà kó bẹ̀ sí tàpá irú ayé mi pẹ̀lú. Ọ̀yà, àní ayé mi kó wọnú ògo àti ìgbà tó gbogbo tó sọ. Àní ṣe ìyanu tó gbogbo kó bẹ̀ sí bẹ̀rẹ̀ sínú ayé mi. Ẹ̀rí tó gbogbo kó bẹ̀rẹ̀ sínú ayé mi. Ayé mi kó bẹ̀ sí kún fún ìyanu tó ga àti gbígbà tó dé tó gbogbo ní gbogbo ọ̀nà. Àwọn ilẹ̀kùn ògo àní gbogbo kó bẹ̀ sí ní gbogbo ọ̀nà. Àní àwọn ọ̀rẹ́ tó ga tó gbogbo kó bẹ̀ sí ní gbogbo ọ̀nà. Àní ní títà kó bẹ̀ sí ní gbogbo ọ̀nà nínú ògo tó ga tó gbogbo tó dùn, ògo ìyìn kó sì máa jẹ́ tiwọn náà pátá ní gbogbo. Orin ọpẹ́, orin ògo, orin ìyìn tó ga tó lógo tó náà tó náà yàkóso àwọn gbẹnu gbogbo. Àní fún àwọn ẹ̀rí orí tó lógo tó ga jọ, àní fún àwọn àṣẹ tó ga tó lógo jùlọ, fún àwọn ìgbà tó ga lógo jọ, ìtẹ́ pé láì àti láì, àní láyé mi kì yóò wà, èmi kì yóò tún èmi kì yóò tún jẹ́ jábọ́ mọ́, èmi tó àní kì yóò tún nǹkan tó ti jẹ́ mọ́ alẹ́ ní orúkọ tó Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo yìí kó sì máa jẹ́ bójẹ́ òṣìṣẹ́ bàbá nítorí pé ètí rẹ̀ ògo ní fọkẹ́ sí ìmọ̀ yìí máa gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, tó pé èyí ni ojúṣe yín tọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi. Kò sí ìdíwọ́ àjìnà kan tó pé Jésù tó kú, aṣọ ìkélé tẹ́ḿpìlì ti fàya, ilẹ̀ gbogbo ti mì tìtì, gbogbo iṣẹ́ àkàwọn gbogbo ó ti bàjẹ́, àwọn àpáta ti fọ́, kò sí ìdíwọ́, kò sí ìdènà kankan mọ́. Gbogbo tí ń ṣe ibojì àwọn ẹni mímọ́ ti ṣe, ó ti ṣí, àwọn gbogbo tó ti dòkú ní ti gba ìyè padà. Ó yá, ẹ pẹ̀ sí jíṣẹ́ mi fún mi. Gbogbo tí ṣe àwọn ètò àti pé kó ẹ bẹ̀rẹ̀ sí kọjá lọ síbi láti mọ̀ gbàyọ̀ fún mi. Gbogbo àwọn olùrànlọ́wọ́ ògo àti gbígbà ṣeré mi, gbogbo pátá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ wọn lọ, kẹ́ sì mọ́ mú wọn mọ̀nà láti nǹkan mìíràn lọ́gán bá ẹyẹ kí n bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo jùlọ. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi. Ìtò pé èyí ni ojúṣe yín, àìsàn mi jíṣẹ́ mi láti mọ kàmí Ọlọ́run sì gbé yín kalẹ̀. Ọ̀yá, èyí tó pé Jésù ti kú, aṣọ ìkélé tẹ́ḿpìlì ti fàya, àní gbogbo ti mì tìtì, bẹ́ẹ̀ ni àní gbogbo yóò àpáta ti sán, ó ti fọ́, àní gbogbo tí ṣe bòjì ó ti ṣí, àní gbogbo tí ṣe gbogbo ìyá rẹ̀ mi ó ti dìde. Yẹ pé gbogbo ògo jù àti bí àṣírí bóyá ó ti ṣe gbogbo àwọn olùrànlọ́wọ́ bàbá, àní wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti gbéra, àní wọ́n ti gbéra báyìí láti mọ̀ kàmí ọ̀yá, àní gbogbo ẹ̀yà, gbogbo bí tàbí ẹ̀bẹ̀ kọ́ mi láti ẹ̀mọ́ pa àwọn tó máa fún mi, ẹ̀mọ́ pa àwọn tó Áfíríkà sí mọ́ kọ́ lé mi lọ́sẹ̀. Ibi gbogbo táwọn olùrànlọ́wọ́ ògo àti bí àṣírí ẹ̀bẹ̀ ti kọjá lọ sí ẹ̀sọ́ mú wọn tàn wá, àní láti fún mi mọ̀nà dọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ sí darí wọn sọ́dọ̀ ẹ̀ fi mọ̀nà wá sọ́dọ̀ àbẹ̀ láti mọ̀ ṣe mi lọ, láti mọ̀ mi, láti mọ̀ gbé òfin òjíṣẹ́ tó mi lọ. Ayé mi kó àmọ́ kú fún ẹ̀ tó ga tó gbọ́ yóò orúkọ tó pé èyí lójúṣe yín, àní láti mọ̀ máyọ̀ mi kún, láti mọ̀ mọ̀ pọ̀ ní ẹ̀rí tó lógo jù, láti mọ̀ mọ̀ pọ̀ ní ẹ̀kọ́ ẹ̀yà ẹ̀bẹ̀ kan láti mọ̀ gbogbo ẹ̀yà áńgẹ̀lì tó ní ìrora ayọ̀ mi, ògo yìí kó sì mọ̀ jẹ́ tàwọn gbogbo ayé kó táwọn kú fún ẹ̀ tó ga tó lógo jọ ní gbogbo orin ọpẹ́, orin ògo tó yà kó tó mọ̀ kọ́ ẹ̀lú láti mọ̀ gbogbo àjọ tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni orí òye padà, ògo sì ti forúkọ rẹ̀ bàbá ẹ̀mọ́ tó pé ìwọ ti fìdí èyí múlẹ̀ bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ní ti tèmi, Ọlọ́run tó ní gbogbo ògo ti gba gbogbo ògo. Jésù ti kú, aṣọ kéde ti fàya. Bẹ́ẹ̀ ni àní gbogbo ilẹ̀ ti mì tìtì, gbogbo ti ṣẹ́ka, gbogbo ti bàjẹ́ pátá, gbogbo àní àwọn àpáta ti fọ́. Bẹ́ẹ̀ ni àwọn bòjì ti ṣí, gbogbo tí ń ṣe òkú ẹni mímọ́ sì ti dìde. Ta ni ọ́? Agbára wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ ọ́? Ibo ló wà? Ọ̀nà ìjà bí tòsí ni kọ̀ọ̀kan mi. Látàkókò yìí lọ, kò sí ìdààmú àti ìfòòró àbí ìyọnu àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni yòówù tó bá tún wá dìde, ẹni yòówù kó wù kó tó bá tún wá fẹ́ dìde ogun tó tún fẹ́ gbé iṣẹ́ mi náà, àní ọ̀yà kú dànù. Àbí ta ni ẹni náà tó yẹ kó kúrò láyé? Ta ni ẹni náà tó yẹ kó ṣòfò ẹ̀mí dànù? Ta ni ẹni tí kò yẹ kó sí nínú àjọ ayé mi mọ́? Àní kí èmi ò lè bọ̀, kí èmi ò lè mọ̀ fọ̀ ní ògùn lọ́pọ̀lọpọ̀, kí lè mọ kú fún ẹ̀ tó gbòjò láti mọ yín lọ láti mẹ́ta nígbà gbogbo. Ọ̀yà pọ̀ pàṣẹ, èyí tó bá jọmọ́ ti kú, ọ̀yà kú dànù. Èyí tó bá jọmọ́ ti nínú, ọ̀yà nù dànù. Èyí tó bá jọmọ́ wèrè, ọ̀yà ya wèrè dànù. Láì sì sin látàkókò lọ, nítorí pé Jésù ti kú, aṣọ kéde ti fàya, gbogbo tí ṣẹlẹ̀ sí ti bì tìtì láti bá gbogbo ṣòkò jẹ́, àwọn àpáta ti fọ́, bẹ́ẹ̀ ni àwọn òkú ẹni mímọ́ ti jí dìde nítorí pé ibojì ti ṣí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó àní Jésù ti kú, àní ó ti jíǹde, àní Jésù ti kú, aṣọ kéde mi fàya, àní àwọn ilẹ̀ ti bì tìtì, gbogbo ṣe kò sí, gbogbo ti bàjẹ́, àní gbogbo tí ṣàpáta ti fọ́, àní kò sí nǹkan tó tún fara pẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ibojì ti ṣí, àwọn òkú ẹni mímọ́ ti jí dìde. Ọ̀yá àní ta ni agbára wọn ìjọba ní ìgbìmọ̀ ọ̀nà, àní gbòòrò àdójú àbí tó sì ní àti tó pẹ́ ní ìjọba àti àfọ̀mí láti àwọn kóró ikú ó mú kó láyé, àdójú ya gbé dànù, lójú ya ṣègbè dànù. Ọ̀yá ìwọ tí mo yá ya wòlé dànù, ẹ̀yin wo ló yẹ kẹ́ wà ní ayé mi mọ́? Ẹ̀yin wo ló yẹ kẹ́ wà nítòsí mi mọ́? Ẹ̀yin wo ló yẹ kẹ́ di ẹ̀yin wo ló yẹ kẹ́, ẹ̀yin wo ló yẹ kẹ́ kúrò láyé? Àyíkébèlè wọnú àwọn ẹ̀rí tó ga tó lógo jọ nínú àjọ ayé mi, àyíkébèlè tẹni tó pọ̀ ní ògo àti ìgbéga láti mọ kún fún orin ògo, orin ìlà ìrírí tó lógo jọ àti ọ̀rọ̀ láti mú kí gbogbo ìlérí ọlọ́kùnrin àti kọ́bẹ̀sì wá sí ìmùsọ̀ láyé mi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pé Jésù kú, aṣọ kéde bẹ́ẹ̀ tó pé Jésù kú, ànílẹ̀ gbogbo mi ti sọ pé Jésù kú, àwọn àpáta fọ́, tó pé Jésù kú, àwọn òkú, àwọn ibojì sí, àwọn òkú ẹni mẹ́sì dìde ni. Ọ̀yá gbogbo yín pátá, ẹ̀yin tí kú, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí láti sin lọ, akábẹ̀ sí èkó yín báyìí láti sin lọ, àkábẹ̀ sí kéde kú láti sin lọ. Àní ẹ̀yin tí wòlé, ẹ̀yà wòlé láti sin ní orúkọ Jésù. Àní ẹ̀yin títí ẹ̀yin tẹ́ ẹ nù, àní ẹ nù láti sin lọ, ẹ jẹ́ tí ó mú wa ti wòlé mọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jìnnà sẹ́yìn ní gbogbo ọ̀nà, àní ẹ jìnnà sẹ́yìn ẹ jẹ́ ohun tó yẹ pé èyí gbúrò yín mọ́, àní ẹ̀yin ò sì gbúrò yín mọ́ láì àti láì ní orúkọ Jésù. Ìpín alákọ̀ọ́yà kò dé bá pátá ní orúkọ Jésù. Ògo kọ́ bẹ̀ jẹ́ ayé mi wọnú ètò gan tó lógo jùlọ, ìgbé àtó lógo jùlọ, àní kò sílẹ̀, kò sílẹ̀, kò sílẹ̀ fún mi. Èyíkéyìí ẹnikẹ́ni tó bá jẹ ogun àbí ọ̀rọ̀ àbí ìjọba lójì ikú mú kúrò ayé, lójì gbéra àti gbogbo lójì yá gbogbo kò sì bọ́ láti gbogbo agbára àti gbogbo ẹgbẹ́ àti gbogbo rẹ àti gbogbo agbára àti ìjọba gbogbo ògo sì yóò sì mọ jẹ́ tó láti láti orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn tó tọ́ yìí láti mọ gbogbo. Ọ̀yá mọ gbogbo lọ láì àti láíláí. Ìwọ tó ti gbogbo láti wá, tó ti gba gbogbo lójú, ọ̀yá tó máa mọ gbogbo lọ síwájú àti síwájú sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo àti ẹ̀yà mọ gbogbo lọ. Ìwọ tó ti ń gbogbo láti wá, ìwọ tó tún gba gbogbo lọ́jọ́ tó nínú ìyẹn ẹ̀kan láàrin oṣù, ọ̀yá síwájú àti ọ̀yá mọ gba ògo lọ, mọ ìjẹ́rìí agbára rẹ, mọ fi tóbi rẹ hàn, iná ẹ̀mí mímọ́, àṣẹ àtàgbà tó mọ̀ sọ́ra ibo sí kalẹ̀, ìwà láyà tó mọ̀ fi bó sí mọ̀, tí ìwà tó mọ̀ fi hàn, wá tó mọ̀ nínú ọlá àtàgbà ìjọba ṣe ni lọ, wá tó mọ̀ fi àjùlọ rẹ bó ṣe jẹ́ kó ògo kó tó mọ̀ Jésù, jẹ́ kí nǹkó tó mọ̀ Jésù bó ṣe wà láyà wà jùlọ, wá tó mọ̀ fi bó ṣe. Ògo ní forúkọ rẹ bàbá tó pọ̀ gbàdúrà, ògo ní forúkọ rẹ, ìwọ tó mọ̀ fi tóbi rẹ, ìyìn ní forúkọ ẹlẹ́rù ni àìmọ̀ ìbàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí ẹ̀yìn bẹ́ẹ̀ bọ̀ sí mọ̀ gbòòrò ká, o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àìmọ̀ ìgbà ọpẹ́, Olúwa ògo ní forúkọ rẹ, lórúkọ Jésù kó wọn gbàgbó sì mọ̀ gbàgbó láì tí láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá nítorí pé kí ni? Jésù ti kú, aṣọ kété ti fàya, ilẹ̀ ti mì tìtì, àwọn àpáta ti sán, àwọn ibojì ti ṣí, àwọn òkú ẹni mímọ́ ti dìde. So kò sí ìdààmú àti forúkọ fún ọ, fún mi, fún ẹnìkankan wa mọ́. Ẹ̀rí tó lógo tó ga jù ló kù wá kù tí orin ọpẹ́, orin orin ògo, àní pẹ̀lú ẹ̀ tó ga jù yóò sì bẹ̀rẹ̀ sí gbẹnu wọn látàkókò yìí lọ. So dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn fún àṣepé oore tó ti ṣe nínú ayé rẹ, nínú ayé mi, bá sì tẹ̀síwájú nínú àjọ ayé wa. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dára sí mi, fún gbogbo àṣepé tó ga tó lógo tí wọ́n ti ṣe nínú ayé mi nípa ikú rẹ Jésù Kristi ni àyè tó mú kí aṣọ kéde gbogbo kó tẹ́bìlì kó fàyà di, tó mú kí gbogbo ilẹ̀ kó mì tìtì, tí gbogbo iṣẹ́ kò sí àgbogbo ṣe bàgbàdà, àyè tó mú kí gbogbo àìrí àwọn àpáta kó sán, ìjẹ́ pé kò ṣóhun kó gbogbo tó tún lè dí ibi tó ṣe jù wá jìnnà mọ́, èyí tó mú kí gbogbo àwọn bòjì kò ṣíta pé gbogbo tí ṣe ohun rere gbogbo tó jòkó ní àdéhùn gba ìyípadà ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lógo tó dé bá ayé mi, ó dé bá iṣẹ́ tó dé bá ìṣòjọ́ mi, àìní èrí tó lógo tó ọbẹ̀ jẹ́ tèmi jẹ́ orí ọpẹ́ òrùka tó gbọ́ ọbẹ̀ sí gbẹnu mi lọ́pọ̀ ọjọ́ àti wa lọ, ìjẹ́ pé kò sí ẹnì kankan tó tún lè dé ìdíwọ́ bí abí ni àmọ́ fàyè bá. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mẹ́ta kan gba ọkọ àti títẹ̀ ìbí ọmọ yìí mọ̀ gbogbo wa nítorí pé ó ṣe é tọ́pẹ́ àná nítorí pé gbogbo ògo jẹ́ tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé bàbá àgbà, ó ṣé Ọlọ́run ìyìn, ó ṣé Ọlọ́run ògo, ọba títí láéláé, ọpẹ́ ni fún ọ. Ó ṣé bàbá àgbà, ó ṣé Ọlọ́run ìyìn, ó ṣé Ọlọ́run ògo, ọba títí láéláé, ọpẹ́ ni fún ọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ẹ tó tún ṣe àṣepẹ́ tó ga tó gbọdọ̀ nínú ayé mi àti ẹ̀yin, tó tún tẹ̀síwájú láti mọ bùkún àti láti mọ sọ̀rọ̀ wa dayọ̀, pàápàá jùlọ fún ìyìn ẹ̀kan láàárín oṣù ètò fún èmi àti ẹ̀ láǹfààní láti lè wà níwájú, láti lè yìn, láti lè gbéga fún gbogbo oore tó tún àti ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa nípasẹ̀ èyí, ètò sì tún tẹ̀síwájú láti mọ ṣe inú ayé kọ̀ọ̀kan wa, tó pé ikú Jésù Kristi ni ó ti fa gbogbo tí ṣe bòjú ya pátá kúrò lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ṣe ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ṣe tẹnì kọ̀ọ̀kan wa, iná àtàrà tó ti jó wọn pátá, gbogbo rẹ̀ ti mì, kò tó ṣe ohun ṣòkùnkùn àṣeparí kankan, àwọn ìka ènìyàn kan tó tún wúlò mọ́, gbogbo ẹ ti bàjẹ́, ó sì ti gbiná dànù, ó sì ti já dànù pátá àti dè gbogbo pátá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àpáta lójú ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ìjẹ́ pé àti kọjá fi di wàhálà láti bọ́ sínú ògo ni, gbogbo ẹ ti là, ó ti sán, ó sì ti wó lulẹ̀ pẹ́rẹ́rẹ́rẹ́. Kò sí ìdíwà jìnnà fún èmi àti èmi láti mọ tẹ̀síwájú, láti mọ tinú ògo bọ́dọ̀ ògo ní ògo bọ́dọ̀ ògo yánú ṣe bọ́ọ̀ ṣe rere. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹ jẹ́ pé kí ni gbogbo ibojì èyí tí a ti sin ògo àti ìgbéga àti orí ẹnì kọ̀ọ̀kan wa mọ́, àti ọmọ àti àlàáfíà ẹnì kọ̀ọ̀kan wa mọ́, ó ti ṣí kálukú gbogbo tí ń ṣe àwọn ògo àti ìgbéga àti àlàáfíà àti ire gbogbo, ìṣeré gbogbo, ó ti bẹ̀ sí jáde fẹ́nìkan fẹ́ni tí kálukú bẹ̀ sí tẹ̀lé ọwọ́. Kò tó sí ìdíwọ́ àbíjìnà kankan fẹ́nìkan ọmọ láti mọ ṣe, láti mọ fọ̀nà ògo àyìn ẹ̀tẹ́rì tí ọmọ láti mọ bímọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láì àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sì ń tẹ̀síwájú pẹ̀lú wa nínú àdúrà àti àwọn ẹ̀kọ́ rẹ̀ ní ojoojúmọ́. So ẹ jẹ́ ká mọ̀ sí kíni, ká sọ ìbọn jọ mọ́ pàdé láti mọ ké pe Ọlọ́run yẹn, láti mọ kí ni ìfẹ́ àti ètò Ọlọ́run fún ayé wa, láti mọ gba ìdarí ọ̀tun lójoojúmọ́. Bá a ṣe ń ṣeré ní orúkọ Jésù, ayé wa ó ti ní ògo bọ́nu ògo tún nígbà àbọ̀nìkan yóò sì mọ pọ̀ sí nínú ògo àti nínú àti gbéga Ọlọ́run. Ọlọ́run kò sì ń dẹ́kun àti mọ jẹ́rìí ìwà láàyè àtagbára lójoojúmọ́ láyé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. So mọ́ ṣe gbàgbé, mọ́ ń palẹ̀mọ́ lójoojúmọ́ láti ṣe kíni, láti bá Jésù jọba. Mọ́ ń palẹ̀mọ́ lójoojúmọ́ láti rí pé ìpadàbọ̀ Jésù Kristi yóò mú èrè tó lògùn dání, láti rí pé kíni, Jésù padà bá ìgbàgbọ́ láyé. Mọ́ ti gbàgbé pé kíni, Ọlọ́run retí èmi àti ẹ láti wá jábọ̀ rere fún òun. Kì í ṣe pé nínú ọ̀run àpáàdì ló ti retí èmi àti ẹ, ṣùgbọ́n nínú tẹ̀mímọ́ rẹ̀. So kò retí ẹnikẹ́ni nínú wa nínú ọ̀run àpáàdì. So fún ìdí èyí, kálukú wa, jẹ́ ká mọ kíyèsí ìrìn àjò àti ìgbésẹ̀ wa láti rí pé kíni, ohunkóhun kan Sátánì àti kérékéré kò mú wa kúrò lójú ọ̀nà Ọlọ́run láti lè kùnà ìjọba Ọlọ́run, láti lè rí àbọ̀ rere jẹ́ fún Ọlọ́run. Ìwọ tó wà tí gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tètè gbà o, ọ̀la lè pẹ́ jù. Ọlọ́run retí rẹ láti ṣe kíni, láti yí padà sọ́dọ̀ rẹ̀, kóun náà kó lè yí padà sí ọ. Tọ́wò kó sì rí pé rere ni Olúwa. Nígbà tó bá tọ̀wò tán, ó sì rí pé kíni, ara rẹ yóò nà, orí rẹ yóò wú, inú rẹ yóò dùn, ayọ̀ rẹ ló kún láti mọ mú àwọn mìíràn náà wá sọ́dọ̀ Ọlọ́run, láti mọ mú àwọn mìíràn wá kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Nítorí pé kíni, èyí ni àwọn ojúṣe rẹ ìtọ́lọ̀ ṣe dá sínú ayé, ìdí tọ́lọ̀ fi ń ṣe kíni, tó fi pọn dandan fún ọ, tọ́lọ̀ fi ń tẹ̀ mọ́ létí pé kíni, yí padà kó ní ẹ̀ṣẹ̀, ronúpìwàdà, yí wá sọ́dọ̀ rẹ̀, kó lè bá rí ojúṣe rẹ ṣe, kó lè bá rí àbọ̀ rere jẹ́. Àti ẹ̀yin àti èmi àti àwa tá ti gbàgbọ́ tipẹ́, tá ti gba Kristi Olúwa lórí tipẹ́, àti àwọn tẹ́ ṣe tẹ́ ṣe mọ jẹ́wọ́ Jésù Kristi Olúwa, àti tẹ́ ṣe ń jẹ́wọ́ rẹ̀ Jésù Kristi Olúwa ní orúkọ Jésù Kristi, gbogbo wa àbọ̀ rere, okun, agbára àti láti lè rí jẹ́ Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má bínú tí mo bá ń sáré, aago ni mò ń wò, nítorí pé kí ni, àní àkókò púpọ̀, ẹ ti ń ṣe púpọ̀ nípa níná dátà àti àkókò yìí tẹ́ fi ṣe kọ́ àti yẹ kí tó mọ̀ fi kún mọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé mo fi ń sáré, ẹ má bínú. Òmíràn tó dàbí ẹni pé tọ, ẹ túbọ̀ mọ rántí mi nínú àdúrà, mo ní ìdìrànlọ́wọ́ nínú àdúrà, nítorí pé kí ni, onírúurú ọ̀nà ni Sátánì gbà dìde ogun láti lè mú kí àwọn ètò ìkọ́mọ̀ ìṣe ṣe mọ́, ṣùgbọ́n nípa agbára àti oore-ọ̀fẹ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, mo mọ̀ pé kò sí tí Sátánì lè ṣe láti fi dá iṣẹ́ Ọlọ́run dúró, tó pé Ọlọ́run ti pinnu rẹ̀, ẹ̀yìn tó dá dúró kò sí kíni o, kò sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo sì nídìí ìrànlọ́wọ́ yìí nínú àdúrà àti nínú àwọn ọmọ oríṣiríṣi ní orúkọ Jésù. Mo padà ṣe bẹ́ẹ̀ sì ń ṣe yìí, Ọlọ́run yóò túbọ̀ mọ rántí ẹ̀ náà nínú àdúrà, yóò sì mọ bùkún ayé, ayé yóò sì mọ ní tẹ̀síwájú tó lóko tó lóko àjùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí ẹnì kọ̀ọ̀kan yẹn pátápátá wípé ẹ ṣé, àti ẹ̀yin tẹ́ ẹ̀yin mú, àti ẹ̀yin rẹ́gàn, àti ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, àti ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, àti ẹ̀yin tẹ́ ń gbà wá nímọ̀ lóríṣiríṣi, tẹ́ ń gbàdúrà fún wa ní orúkọ Jésù. Gbogbo yín ni mo kí wípé ó ti dára fún wa, yóò sì mọ dára fún wa. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò mọ gbé ẹnì kọ̀ọ̀kan wa lékè, yóò sì mọ ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo láì sinmi àmì àṣàlẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo Agbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Jésù kó aṣọ kéré tẹ́ḿpìlì fàya, ilẹ̀ gbogbo mì tìtì, àní àwọn àpáta sán, bẹ́ẹ̀ ni àwọn ibojì ṣí. Láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe ìbòjú kí yòówù kó wù kó jẹ́ tó bo ayé rẹ, tó bo ayé mi, tó bo ayé iṣẹ́ nìkankan wa, tó bo iṣẹ́ nìkankan wa, àní ó ṣí, iná sì jó wọn tó gbogbo ilẹ̀ mì tì, gbogbo iṣẹ́ àṣepẹ́ kọ̀ọ̀kan ó bàjẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni àní gbogbo àwọn àpáta tó wà lójú ọ̀nà kọ̀ọ̀kan wa láti mọ́ lè kọjá lọ síbi ògo, ó fọ́ tútú, yóò sì di ohun àtẹ̀pá àtẹ̀pẹ́ àti bẹ̀rẹ̀ sí kọjá lọ sínú ògo láì múra kan dání. Bẹ́ẹ̀ ni gbogbo ibojì ṣí, gbogbo tí ń ṣògo àti orí gbogbo ayé tuntun kúrò, ó gbà yí pátápátá, a sì bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nu orúkọ àbúrò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ìdádúró, ìdíwọ́, ìdènà kò tún sí fún ẹnì kankan wa mọ́ láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ pọ̀ ní àṣírí orin pátápátá nípa agbára èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi ni, èyí tó mú kí gbogbo iṣẹ́ ìyanu ẹ̀yìn tó ga tó yẹ kó ṣẹlẹ̀, èyí tí gbogbo ẹ̀sìn rẹ̀ títí láì àti àti tó tún mọ kéde ẹ̀rí gbàgbọ́ títí láti ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Àti ẹ̀yin àti èmi látàkókò yìí lọ, àyè nípasẹ̀ ẹ̀yin ẹ̀kan láàárọ̀ tuntun tó sùn yìí, Ọlọ́run tún sábà pàdé wa àti wa lọ, Jésù sábà pàdé wa, ẹ̀mí tún sábà pàdé wa, wọ́n tún darapọ̀ mọ́ àti wa lọ. Látàkókò lọ, àbẹ̀sí ní pọ̀ ní ìyanu pẹ̀lú ẹ̀rí tó lógo tó go jùlọ. Orí ọ̀pọ̀ òní wa, ó tún wá pọ̀ jọjọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wa nínú ìyanu tó ga tó lógo jùlọ pẹ̀lú ẹ̀rí tó lógo jùlọ. Wọ́n ti bẹ̀rẹ̀ sí pàṣẹ wa yin wa lógo, bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ sí darapọ̀ láti máa bá gbóru wa lóhùn ga. Àní gbogbo àwọn ibi tí wọ́n ti gbé kọ̀ wá, a bẹ̀rẹ̀ sí kọjá níbẹ̀, a bẹ̀rẹ̀ sí ní gbayì, a bẹ̀rẹ̀ sí dẹni ẹ̀yẹ, ẹ̀gàn àbùkù ayé wa, àní ó ti bẹ̀rẹ̀ sí di ayẹyẹ àti iyì àti ìgbéga àtòkò ní orúkọ Jésù Kristi láì àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mọ́, adágbò àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn àwa táwa bí àtàntí ọgbọ́n tó wà títí láwọn ìlànà orúkọ gbòdì orúkọ ti Jésù Kristi lọ́wọ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga nínú ayé wa. Ayé wo tó mọ̀ dààmú àti kòrò mọ́, ẹ̀rí tó lógo jọ, ọbẹ̀ sì jẹ́ tẹnì kọ̀ọ̀kan láti àkókò àti àti láéláé. Ikú Jésù Kristi ó dá wa láre ní gbogbo ọ̀nà, ó sì ṣàṣepé tó ga nínú ayé wa. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, Jésù Kristi ẹ̀jẹ̀ mọ́, wọ́n ṣe àánú kan, wọ́n bẹ̀ sì fẹsẹ̀ wa lé ọ̀nà òtítọ́ àti òdodo. Ohunkóhun kan kò tún lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Nígbà gbogbo a máa ga, a sì máa tayọ nínú Ọlọ́run àti nínú ìgbéga Ọlọ́run. Ìjọba ọ̀run a fi ṣe rẹ̀ jẹ nígbà tí gbogbo ògo ìṣe ìjẹtọ̀ yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.